Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ orú rẹ̀ nílẹ̀ Yorùbá. Tá bá sọ̀rọ̀ nípa ká sọ ìtàn, ká sì fa kò mú òkun lọ, ká ṣe ìwádìí, ìdí nì tí bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n fi fún wa ní oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọdún rẹ̀ nílẹ̀ Yorùbá. Bákan náà sì ni a gba àmì ẹ̀yẹ tó ga ní àgbáyé nípa àwọn òpìtàn tó dángájíá, lẹ́yìn tó ṣe pé àgbáríjọ gbogbo kọ́ńtínẹ̀tì tó ń bẹ ní ayé pátápátá náà ni àjọ yìí wà fún, tí wọ́n fún wa ní àmì ẹ̀yẹ tó ṣe pé èyí tó ga òye pé tàbá sọ̀rọ̀ nípa àwọn òpìtàn tó wà láyé ní àsìkò yìí, èmi náà kọ́ o, Ọlọ́run ọba ni, torí pé ikú ní téèyàn bá mọ̀ ṣe, ó ní bí idán ní rí, ó ní tóun bá ń lọ nínú oko ẹ̀pà, ẹ̀pà sàdédé máa ń bọ́ sí òun lẹ́nu ni. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ẹ ti wà lórí ìkànnì Ìtàn Yorùbá yín náà tó ta ti máa ń sọ ìtàn ní gbogbo ìgbà. Àkọ́kọ́ ò, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní mọ̀ ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ fún gbogbo ẹ̀yà alátìlẹyìn pátá, ẹ̀yà alátìlẹyìn wa, èyí tó ṣe pé ẹ̀yin gangan ni Ìtàn Yorùbá, ẹ̀yin gangan ni ààrẹ òpìtàn, ẹ̀yin gangan ni olùkọ́ àgbà, ẹ̀yin gangan ni Lájí Abbas. Ẹ̀yin lẹ lè jẹ́ ká máa lọ ká sì máa ṣe iṣẹ́ ìwádìí lọ sọ́tún lọ sósì. Bí ẹ̀yin náà ṣe mọ̀ pé tá a bá ti wà ní àgbàlá àtàn báyìí, ẹyẹ kì í fi apá kan fò ní. Ọmọ mi ojú tó lè Ojú tó ko ẹ ó ti wà lágbàlá àtọ̀ máa wọlé bọ̀ kátá kọ́ńkọ̀ọ̀kan torí pé Ọlọ́run fún wa ní ojú ọjọ́. Ojú tó lé.
Lógún ọ̀fẹ́.
Ojú tó lé.
Àròlé.
Àpò ọjọ́.
Ọjọ́ ní bàbá.
àpò Àti àsìkò àwọn irinṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ilé tí à ń bá kí nígbà ọlọ́rọ̀ wà, mo ti mọ ibi tó ń lọ. Èmi náà bó sì ṣe ń bi mí lèmi náà ń fi sórí afẹ́fẹ́ fáwọn èèyàn. Ọ̀pọ̀ Yorùbá ní pé ìròmì tó ń jó onílù rẹ̀ ń bẹ ní ìsàlẹ̀ odò. Torí pé ọ̀rọ̀ tó kan gbogbo wa pátá la fẹ́ sọ ní alẹ́ ìjà wa ta kánkànkan.
Bàbá mi, mo ti sọ fún yín lábẹ́ aṣọ pé ọ̀rọ̀ Wàkílù, nígbà tí a rí ìròyìn kan tó jáde nípìnlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ka éèkọ àwọn tí wọ́n tán ṣe bẹ́ẹ̀ jáde níbi ọgbà àfipamọ́ sí àwọn tán bá ṣẹ̀ táwọn ìjọba máa ń kó wọn sí. Nígbà tán fọ́ ibẹ̀ tá a gbọ́ pé ìjàmbá kan kọlù bẹ̀rù tíbẹ̀ ń wá fọ́ táwọn kan jáde ńbẹ̀, bàbá, wọ́n wá ka éèkọ wọn, wọ́n sì fojú àwọn kan hàn. Ṣùgbọ́n agbọ́ròyìn kan pé ibẹ̀ náà ni Wàkílù wà, bàbá. A ò àríròyìn gbọ́ pé wọ́n sọ pé ó wà ń bẹ̀ àbí ò sí ń bẹ̀. Bàbá, bó o ló ṣe jẹ́?
Ní ọgbà ẹ̀wọ̀n Abolongo ní
Bẹ́ẹ̀ nílùú Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni bàbá mi.
Kárí láì, kárí láì. Ó rí i pé ojú tó lé.
Lógun ọ̀fẹ́.
Bó o ṣe pè mí, èmi gan ti mo ti múra lẹ̀ fún ètò alẹ́ yìí. Kódà á gba àlejò pàtàkì lórí ètò ìlálẹ̀ tó bá ṣeé ṣe lálẹ́, á gba àlejò tí gbogbo àgbáyé ó sì fẹ́ gbóhùn lẹ́nu wọn. Bẹ́ẹ̀ sì ń darapọ̀ mọ́ wa, ẹ má bá wa pín ètò káàkiri tìbútòrò àgbáyé, ibikíbi tí gbogbo ọmọ Yorùbá, ọmọ aládé bá wà. Ojú tó lé.
Lógun ọ̀fẹ́.
Ó rí i pé ètò ààbò nílẹ̀ Yorùbá ó pokúlùmùsù, ó tojú súyàn. Ó rí pọ́rọ̀ Wàkílù yìí, ọ̀rọ̀ Ìgàngàn ìlàwé èèyàn kọ́kọ́ ń pariwo, kìí ṣe Ìgàngàn ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, Kìsí ló ti bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Wọjọ́ tí àwọn Fúlàní ti ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Èkìtì, ní ìpínlẹ̀ Oǹdó, odidi ọba aládé wọn pa á tí nǹkan kan ò sì torí ẹ̀ ṣẹlẹ̀ dòní. Kí mo wí?
Nǹkan kan ò torí ẹ̀ ṣẹlẹ̀.
Ọba Olúfọ̀n Oǹdó wọn pa dòní, nǹkan kan ò torí ẹ̀ ṣẹlẹ̀. Wọ́n sun ààfin odidi ọba náà àsígàngán náà, nǹkan kan ò torí ẹ̀ ṣẹlẹ̀. Odidi èèyàn ńlá wọ́n pa á. Wọ́n pa Dr. Aboro, Fatah Aboro ní Ìgàngàn, nǹkan kan ò torí ẹ̀ ṣẹlẹ̀. Bámbámbámbámbám. Ṣùgbọ́n kíní kan máa mọ bẹ táwọn èèyàn kíyèsí nígbà tó di pé Kìsí ni kíní tí ọkọ bẹ̀rẹ̀, a sì gbọ́ bó lọ́rọ̀ tí Kìsí ṣe lọ. Nígbà tí wọ́n kóra wọn wá ní wọ́n gbanú gbó ìlú Kìsí, wọ́n sì fi bẹ̀ ṣe ibùba pé tó àwọn bẹ̀rẹ̀ sí ní mọ ibẹ̀ làwọn ò ti bẹ̀rẹ̀ sí ní mọ gba gbogbo ilẹ̀ Yorùbá. Kí mo wí?
Wọ́n fẹ́ máa gbalẹ̀ Yorùbá láti ìlú Kìsí wá.
Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pariwo ńgbà náà ó ní Ibà Gani Adams lóògùn ọ̀fẹ́ pé tó àwọn ẹni tí àwọn àmì àwọn sọ fáwọn ni pé àwọn Fúlàní ti wà nílùú Kìsí o, wọ́n wá pẹ̀lú alùpùpù ní o tẹ́ máa pè lọ́kadà, báìkì, mọ́tòsáìkù, wọ́n wá pẹ̀lú ẹ̀ ní o, pẹ̀lú àwọn ìbọn ńláńláńlá. Wọ́n sì kàn síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sì fún wọn láṣẹ, wọ́n sì lọ, wọ́n sì gbà wọ́n lẹ̀. Nígbà wọ́n dé ibùba wọn, ṣùgbọ́n kinní kan bẹ tí ìyá àwọn èèyàn gẹ́gẹ́ bí ètò ààbò àti ìlànà. Ó rí pé tèmi náà bá lọ tí n bá lọ ṣèwádìí ìtàn kó tó di pé jáde bọ́ọ̀ta, kìí ṣe gbogbo ohun tá a bá rí la máa ń gbé ta. Wọn ò fi hàn, àṣeyọrí la gbọ́, ìjọba mọ̀ sí, torí ke ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn mẹ́fà táwa bá hàn hàn tó ti bá àwọn òṣìṣẹ́ aláàbò máa ń ṣe táwọn ò sì ní mọ̀, tó gbé wọ́n ti palẹ̀ rẹ̀ máa ní mọ bó ṣe ṣẹlẹ̀. Ìyún lọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ṣe àṣeyọrí ń bẹ̀ kó tó wá di pọ́rọ̀ ti Wàkílù wá ṣẹlẹ̀ táwọn ọlọ́pàá láwọn ò lè mú. Kí ló dé táwọn ọlọ́pàá ò fi lè mú Wàkílù? Àlìjànú ni lójú gbogbo èèyàn ní pé Wàkílù yìí ọ̀dọ́ ni, pé ọ̀dọ́. Àfìgbà tí wọ́n kọ́kọ́ mú ọmọ Wàkílù ẹ̀ta kọ́ láwọn tí wọ́n kọ́kọ́ mú lọ́mọ Wàkílù, à ní tí àwọn ọmọ fi lè rí báyìí bóun bàbá gbówó ṣe tó. Nígbà wọn wá rí Wàkílù mú, gbogbo ayé ló tún rí i pé wọ́n mú Wàkílù. Àwa rí pàgbàlagbà ni. Ibi tára ti fún èmi ni wípé wọ́n mọ̀ọ́mọ̀ ti fi Wàkílù bẹ̀ pamọ́ dirú ọjọ́ òní, wọ́n ti ń múra lẹ̀ di tí wọ́n ṣe lọ nígbà ni.
Ó ní ètò nípele nípele nípele. Gbogbo ẹ̀sùn wá ń wá káàkiri, kódà tó fi dọ́dọ̀ àwọn Fúlàní ẹgbẹ́ rẹ̀ míì náà lẹ̀sùn ń wá. Akọ̀wé àgbẹ̀ ilẹ̀ Ìbàràpá ó mú gbogbo ẹ̀rí jáde. Ṣèbí Sọ́ọ̀lù tí wọ́n kọ́kọ́ lé sẹ́ríkì wọn, ṣèbí bẹ́ẹ̀ Kwara State dòní. Ilé ẹjọ́ wo ló mú? Ọlọ́pàá wo ló mú? Ládùúrú gbogbo ẹ̀sùn ńlá tí wọ́n fi kàn án. Àwọn ọmọ OPC mẹ́ta, nígbà táwọn OPC mú Wákìlù tẹ̀tẹ̀ wá ní wọ́n máa gbé bọ̀ tí ọ̀gá wọn ti padà, àwọn OPC mẹ́ta tó kù, ọmọ tójú wọn rí lọ́gbẹ́ ẹ̀wọ̀n. Gbogbo wa yìí, ẹ̀dá gbogbo aráàlú àti gbogbo àwọn tá à ń pariwo, èwo ló lọ fún àwọn OPC mẹ́ta lóṣù 3 tí wọ́n lò lọ́gbẹ́ ẹ̀wọ̀n? Ẹ bá mú búrẹ́dì kan lásán báyìí lọ kó jáde kó wá sọ. Sírù wàhálà táwọn yún ń ṣe kí onídàájọ́ tó wá dẹjọ́ ọ̀nù páwọn OPC yóò lẹ́jọ́ jẹ́, Wákìlù lọ́lẹ́jọ́ jẹ́. Sírù wàhálà táwọn yún ń ṣe ní tí ń jìyà fún fódìdí oṣù 3, ìwà ni Wákìlù làwọn àmọ́ ibi tó wà. Ké ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kí mo wí?
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn náà àbí BCOS, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní. BCOS sọ yanya yanya, wọ́n sì gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ọ̀gá àwọn ẹlẹ́wọ̀n wọ́dà. Wọ́n láwọn Wákìlù ṣe Ọ̀yọ́ ń bì lọ́wọ́, wọ́n ní kò sí lọ́yọ̀ọ́. Níbo lọ́wọ́ wà? Wọ́n làwọn ò lè sọ. Ìtọ́ wá kù ní pé ilé ẹjọ́ tí ń gbẹ́jọ́ Wákìlù ní lọ́wọ́ alágbára báyìí pé àwọn fẹ́ rí Wákìlù. Sọmọ pé bíjọba àpapọ̀ bá ń tàn wá, ilé ẹjọ́ ò lè tàn wá. Tí ilé ẹjọ́ bá wá ní wọ́n pèsè Wákìlù ilé ẹjọ́, tí wọ́n bá wá rí Wákìlù gbé wá, iná lọ́wọ́ tó di wípé ọ̀rọ̀ Wákìlù, gbogbo ilẹ̀ Yorùbá wà á rí wípé a jẹ́ pé Wákìlù wọn wá gbé kúrò lọ́yọ̀ọ́ lóòótọ́.
Bàbá mi, gbà tán lọ táwọn ilé ẹjọ́ BCOS lọ sọ́yọ́, wọ́n bí wọ́n jẹ́ pé wọ́n pé àwọn ò mọ ibi tí Wákìlù wà lọ́yọ̀ọ́.
Ojú tó lé Ojú tó lé.
Lóògùn ọ̀fẹ́ bàbá Bàbá mi o.
Ojú tó lé. Ojú tó lé.
Lóògùn ọ̀fẹ́.
Okú mẹ́tò ní ọgbọ̀n, gbogbo aráàlú náà ní ọgbọ̀n. Jẹ́ ń bọ̀ wá, jẹ́ ń bọ̀ wá, mo ní fọ́nrán lọ́wọ́. Ìjọba iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ní BCOS, ìní Olúyọ̀lé FM, ìnílé akéde ojú tó lé.
Kékeré yìí èsè téèyàn gbé pamọ́ mọ́, gbogbo ló mọ̀ pé ẹni yìí ẹni ìlú mú ni.
Sọmọ yìí pé Wọ́n mà wá Yorùbá, wọ́n ti sọ wá di ajá inú ìwé, wọ́n ti sọ wá di ajá inú ìwé. Jẹ́ ìwò bóyá yóò bá lọ.
Are not incarcerated in Oyo Custodial Center. That's what they were saying yesterday.
Okay.
Thank you.
So, but according to the news we had, sometimes in March, it was to be remanded in Abolongo Custodial Center. So what happened?
Well, generally, one other part of our duty is that when anybody is incarcerated with us, we have within the purview of our job to do transfers or to change. So definitely, if somebody was incarcerated in a particular place, it doesn't mean that that person will be kept in that particular place.
Ẹ máa gbọ́rọ̀ yìí o. Ẹgbọ́n tí wọ́n ń sọ pé tí ilé ẹjọ́ bá ní wọ́n gbé yẹn lọ sí ọgbà ẹ̀wọ̀n Agodi, kò túmọ̀ sí pọ́gbà ẹ̀wọ̀n Agodi ní ibi tó bá wù wọ́n, wọ́n lè gbé lọ. Ní tí ilé ẹjọ́ sọ pé bí báyìí ni kẹ́ ẹ lọ fi sí.
Pààyàn pamọ́ sí.
Ilé ẹjọ́, adájọ́ lè ní ẹ̀rí, ó lè jẹ́ pé nípa àfààfà agbẹjọ́rò pé ẹ̀rá ọ̀tá ẹ bá gbé lọ ibìkan o, kí wọ́n tó gbé débẹ̀ gan, wọ́n ti lè lọ dá wọn lọ́nà. Ẹ gbé lọ bí báyìí, sọ gbọ́ ọ̀dà o. Wọ́n ní ọ̀dà tẹ́ bá ní Ọ̀yọ́ ní ilé ẹjọ́, torí tí ilé ẹjọ́ sọ ni pé kí wọ́n gbé lọ sí Ọ̀yọ́, ọgbà ẹ̀wọ̀n Ọ̀yọ́ ilé ẹjọ́ ni wọ́n gbé lọ. Ọ̀dà tí ọ̀bá wá sí lọ́gbà ẹ̀wọ̀n Ọ̀yọ́, ọgbà ẹ̀wọ̀n mélòó ní bẹ nípínlẹ̀ Ọ̀yọ́? Ẹ wá máa gbọ́ nǹkan o, ẹ máa gbọ́ o, Nàìjíríà láwáyé o.
Particular place.
Okay, thank you, sir. Can you tell us where exactly Wakili is?
Ó béèrè pé ẹ sọ fún wa bó Wákìlù wà.
I don't have that information with me. I'm not. I mean, I can't actually tell you that information.
Ṣẹ̀gbọ́n nǹkan, ọ̀gá ọgbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Ọ̀yọ́, alukoro wọn ní sọ̀rọ̀. Ọ̀dà, ẹ sọ fún wa ní pàtó gbogbo ohun tí gbogbo àgbáyé ń sọ ni pé torí Wákìlì ìní wọ́n ṣe wá jálù ọgbà ẹ̀wọ̀n Abolongo ní ìlú Ọ̀yọ́. Ọ̀dà, ẹ sọ fún wa ní pàtó, níbo ni Wákìlì ló wà? Ẹ̀gbọ́n tí ọ̀gá wa wí o, nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá.
Within the purview of our job to do transfers or to change. So definitely, If somebody was incarcerated in a particular place, it doesn't mean that that person will be kept in that particular place.
Okay, tell us, sir, can you tell us where exactly Wakili is?
Well, I don't have that information with me.
Ṣé ẹ gbọ́?
Ìdí ọ̀gá àwọn wọ́dà tí ń sọ wa.
Yára ló yára ló gbọ́.
But then I can tell you that if the minister gave that information yesterday that they are not kept
Wọ́n dà lórí ọmọ Yorùbá, mínísítà wa, kí ló gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀.
Members of the public are also concerned about the status of the high-profile inmate that we all thought was at the facility until the unexpected happened. The question on their lips also is, where is Iskilu Wakili?
Ìbéèrè tí
And the one that even happened in Okeogun area, Gono area, how many people being killed by Fulani? No one have been arrested. Have you heard about the news that one Fulani have been persecuted or jailed?
Kò sí.
Since the past 6 years in this government, nothing has been done, Conversely. And the ordinary man will come on the street and talk to the federal government. The next day, they will get him arrested. The federal government are behind it.
I have never seen them talking truth in life right from the beginning. So I don't expect truth from them. I know what they can do. They will escape this Iskilu Wakilu. They will shed him. They will protect him.
Not to put ethnic coloration to the situation on ground, but it becomes imperative to ask what the federal government is doing at this time. If personalities from different regions and different agitations have been given wide publicity, why was Wakili's case given the treatment it was given? It will be on record that not enough information was known and given concerning his status at the incarceration center, moved or not, released or not. Perhaps the federal government should stop paring details and let the world indeed know where is Wakili. Shade Sheye Ojo, BCOS News.
Sadé Sẹ̀yẹ Òjó, BCOS News, ìpínlẹ̀ Ọ̀yọ́ nù, ojú tó lé.
Lóògùn bàbá mi.
Ojú tó lé.
Bàbá mi o.
Lórí níjọba àpapọ̀ bá wá bá mi, ẹ lọ bá BCOS ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ béèrè.
Àwọn náà gbé, àwọn Àwọn náà béèrè.
Àwọn ọmọ béèrè, wọ́n béèrè. Wọ́n níbo ni Wákìlù wà? Ẹ lọ dá àwọn ni ẹ lọ dá lọ, ẹ má halẹ̀ mímí torí èmi lẹ́mọ̀ wá mọ̀ wá kí ọmọ wo ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ bí ilé akéde ló béèrè. Ojú tó lé.
Bàbá mi.
So ti rí ìlú, so ti rí nǹkan, torí pé tá a bá gbàgbé, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n jáde, wọ́n fi ọkàn aráàlú balẹ̀. Àmọ́ ẹja wo list, èmi náà ti gbé sórí péjì Ìtàn Yorùbá. Ẹ wo gbogbo list tí wọ́n gbé jáde, kẹ́ ẹ bá lè mọ̀ pé àwọn òṣìṣẹ́ aláàbò, Àmọ̀tẹ́kùn, OPC, Àgbẹ̀kọ̀yà, Sọ̀lúdẹ̀rọ̀ àti àwọn ọlọ́pàá, wọ́n ń ṣiṣẹ́. Ẹ wo adúrú orúkọ àwọn tí wọ́n gbé jáde, ẹ rí pé àwọn Fúlàní ni wọ́n pọ̀ jù. Kidnapper, robbery, gbogbo ẹ̀ bámbámbámbám, àwọn ni wọ́n pọ̀ jù. Ẹ wá wá dúró àwọn èèyàn tí wọ́n, ẹ wá dúró àwọn tó sá lọ, àwọn tí wọ́n rí mú, àwọn bí ọmọ Yorùbá tí wọ́n wà ní, ṣùgbọ́n àwọn èèyàn wọn, wọ́n kó wọn lọ. Níbo wọ́n kó wọn lọ? Sọmọ pé òkòtò rọ ìpẹ́ ẹja, wọ́n ń parọ́ fún wa tẹ́lẹ̀, àmọ́ gbogbo ayé ti rí i, gbogbo list la ti rí. Ẹ wo iye àwọn ọ̀daràn apààyàn, kidnapper tó ti wá wà ń gbòòrò báyìí. Àwọn òṣìṣẹ́ aláàbò tó jẹ́ tí wọ́n ṣiṣẹ́ taratara, sẹ́mi wọ́n dè. Irú ẹ̀ làwọn tí wọ́n lọ ṣe ọṣẹ́ ní Ìgàngàn ìní pé ká má tún sùn, ká má sùn, ká má sùn, ká lajú wálẹ̀ ni. Ìbéèrè tí gbogbo ayé ń béèrè ni pé níbo ni Wàkílù wà? Ojú tó lé.
Níbo ń Wàkílù wà, bàbá?
Ẹ níbo Wàkílù wà? Ìbí náà ń béèrè, ìbí náà mọ bí Wàkílù wà. Bọ́yọ̀ bá lè sọ bí Wàkílù wà fún mi.
Bàbá mi pé àbẹ ṣé lèmi náà tún bí pé mo Wàkílù wà, bàbá mi?
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ bí Wàkílù wà.
Èmi náà mọ bí ó wà, bàbá.
Ìjọba àpapọ̀ mọ bí Wàkílù wà. Ta ló wá fẹ́ sọ bí Wàkílù wà fún wa? Ta ló fẹ́ sọ bí Wàkílù wà fún wa? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ bí Wàkílù wà. Àwa ń wẹ tí ó sọ bí tí Wàkílù wà fún wa báyìí. Ojú tó lé.
Ọ̀gá àwọn wọ́dà náà tún lóun mọ bí ó wà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tàn ọgbẹnu tán.
À ń retí ìpè pàtàkì kan, à ń retí ìpè pàtàkì. Ó dà pé bàbá ti darapọ̀ mọ́ wa. Bàbá ti jẹ́ ń gbé wọn sí gbogbo àgbáyé. Bàbá ti darapọ̀ mọ́ wa.
Bàbá ti darapọ̀ mọ́ wa kí n mo fẹ́ gbé sí gbogbo àgbáyé tí ojú òpó bá ní kójú òpó wọn ó ṣe dáadáa. Eléyìí sí eléyìí lọ báyìí, mò ń bọ̀, jáwò kejì wò tí kejì yìí bá lọ. Ẹ kú alẹ́ o.
Ẹ kú àsìkò yìí o.
Bàbá, sẹ́yìn ń gbọ́ wa kétékété?
Mò ń gbọ́ yín kétékété, ẹ kú ètò.
Ẹ bá wa dárúkọ yín fún gbogbo ọmọ Yorùbá tó ń wò wá káàkiri tìbútòrò àgbáyé.
Orúkọ tèmi ni Kọ́lọ́tìmí Ògúndé. Mo jẹ́ olùdarí ẹgbẹ́ OPC, àkóso ibà ààrẹ Gani Adams nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ ṣé bàbá wa, bàbá wa Comrade Rotimi Olúmọ, alákòóso ẹgbẹ́ OPC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ọmọlẹ́yìn bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams. Bàbá wa, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí Iskilu Wàkílù. Iskilu Wàkílù, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ ipa yìí ni àwọn rí nígbà tẹ́ kọ́kọ́ lọ mú ọmọ Wàkílù tẹ́ nínú mọ́tò, tẹ́ ẹ ṣe àfihàn rẹ̀ yìí pé kànáńjágbọ̀n tó ti sọ̀rọ̀ ẹ̀ di òòṣà sílẹ̀ Yorùbá. Ẹ ṣàfihàn bàbá wa, bó o ní ọ̀rọ̀ ṣe jẹ́ láti ìpìlẹ̀, gbogbo ọmọ orílẹ̀-èdè fẹ́ gbọ́.
Mo kí yín, olùdarí ètò.
À ń gbọ́ yín. Ojú òpó òun fẹ́ ṣe bákan. Ẹ jẹ́ ń dàbí ọgbọ́n, ẹ jẹ́ ń dàbí ọgbọ́n. Tí Yorùbá fẹ́ lọ, á dàbí ọgbọ́n bàbá wa. Ó dàgbójú òpó ti tọ́ padà. À ń gbọ́ yín, bàbá wa.
Àṣẹ wà pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ ni, a wà pẹ̀lú yín.
Lórí ọ̀rọ̀ Iskilu Wákìlì, mo kọ́kọ́ fẹ́ fi dá gbogbo ọmọ bíbí ilẹ̀ káàárọ̀ òjìrè lójú. Ó jẹ́ n tó dàbẹ́ ni pé ó ń dunni jọjọ tó tẹ̀ ń ta ni lára. Pé gbogbo ọmọ bíbí káàárọ̀ òjìrè, àwọn jagunjagun wa, a kì í yìn wọ́n dọjú alẹ́. Iṣẹ́ àwọn jagunjagun wa àkókò yìí nìkan, àwọn jagunjagun wa tí a ti gbọ́ ìtàn wọn nínú ìtàn ilẹ̀ Yorùbá tí wọ́n ti ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà fún ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá kì í yìn wọ́n dalẹ̀. Ẹ má jẹ́ kí n kọ́kọ́ sí lọ lórí ọ̀rẹ́ Iskilu Wákìlì. Ẹ jẹ́ kí n lọ lórí iṣẹ́ takuntakun tí OPC ṣe nígbà tí àwọn kọ̀rọ̀jọ̀gbọ́n bandit tí wọ́n wọ ìlú Ìgbẹ́tì ní Kìṣí. Gbogbo wa la mọ̀ wípé ẹ̀ló olóòtú.
À ń gbọ́ yín ketekete, gbogbo ayé ní ń gbọ́ yín, bàbá wa.
Gbogbo wa la mọ̀ wípé ní kété tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ibà Ààrẹ Gani Adams, ní kété tí wọ́n ti gun orí àléfà Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ní 2018 ní January 13, iṣẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ mú gbọ́ òun ni báwo ni ogun àtẹ̀yìnjà kò ṣe ní kó wa nílẹ̀ Yorùbá, èyí tó ti ń ṣẹlẹ̀ ní north north ní north east. Ní bí ọdún bíi 2 sẹ́yìn, nígbà tí àwọn bandit tí wọ́n wọ ìlú Kìṣí, Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ni wọ́n kọ́ pé àkíyèsí oníkìṣí ti ìlú Kìṣí pé kó fura o, ó dàbí pé àwọn agbénipa aṣekúpani wọ́n ti wọ ìlú Kìṣí o. Ní ọjọ́ kejì ní kábíyèsí oníkìṣí ti ìlú Kìṣí, òun náà fi àtẹ̀jíṣẹ́ jáde sí ìgboro wípé ohun tí Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n wí bẹ́ẹ̀ lórí o. Ibà Ààrẹ ló pa èmi Rótìmí Olúmọláṣẹ tí mo jẹ́ olùdarí ẹgbẹ́ wọn nípínlẹ̀ Ọ̀yọ́ wípé kí n kó àwọn ẹgbẹ́ wa jọ, ẹgbẹ́ tí wọ́n jẹ́ local security organization ní Ọ̀yọ́ State ilé láti rí àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn VGN, lẹ́yìn tí ẹgbẹ́ OPC tí wọ́n fi àìdí wọn wípé kí wọ́n wọ fọ́lọ́ forest nílùú Kìṣí, wípé àwọn agbénipa aṣekúpani, àwọn ajínigbé tó máa demand for ransom, wípé wọ́n ti wà ní forest yẹn o. Eléyìí ni èmi Rótìmí Olúmọ tí mo jẹ́ olùdarí wọn tí mo nídìí ikọ̀ yìí lọ sí ìlú Ìgbẹ́tì pẹ̀lú àwọn ọmọ wa láti wọ inú igbó yìí lẹ́yìn tí a flush gbogbo àwọn bandits ti jáde níbẹ̀, and we recovered the 10 pump action, tí pump action, we recover 10
Ti hand over fún area commander ní Ìgbẹ́tì, tí wọ́n dẹ̀ ṣe handing over létí commissioner of police láwọn fúnra rẹ̀ ṣe àtẹ̀jáde ẹ̀ wípé àwọn dúpẹ́ wípé wọ́n hand over lé àwọn lọ́wọ́ tí wọ́n gbà lọ́wọ́ àwọn bandit aṣekúpani tí wọ́n fi ìlú Kìṣí ní Fọ́nà forest.
Ìbọn ńlá 10 ọ̀tọ̀ọ̀tọ̀.
Hello?
A ní A wà pẹ̀lú yín.
Ṣé wà pẹ̀lú mi, atọ́kùn?
Ìbọn ńlá 10 lè rí gbà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ ọlọ́pàá náà gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ eléyìí ṣe àyọ̀sọ. Èyí tó wá dùn ní jọjọ́ ń bẹ̀ ni pé àwọn àgbàlagbà ní kúṣẹ́ mọ́ móríṣẹ́ yá.
Bẹ́ẹ̀ ni.
Àrí kí ìjọba ìpínlẹ̀ tàbí àwọn lọ́balọ́ba kankan nílẹ̀ Yorùbá, pàápàá nípínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n tiẹ̀ ṣe kúṣẹ́ fún àwọn ọmọ wa tí wọ́n ṣe àmúyangàn iṣẹ́ tí wọ́n ṣe yìí. Lẹ́yìn ìgbà yẹn,
Bàbá wa, bàbá wa, kí ẹ tó lọ́nbẹ̀ ní àwọn mélòó lẹ wá rí mú ní agbọ́pẹ́ gba ìbọn, àwọn mélòó lẹ rí mú lóòyẹ̀ nínú wọn?
Àwọn mi ò ní sọ pàtó àwọn tarí mú lóye, torí òjò tó bá pàjẹ́ lóru ni tó bá délé kò ní lè sọ. Èyí tí a rí ń bẹ̀ ni wípé a flush out gbogbo wọn. Èyí tó ṣẹlẹ̀, èyí tó dẹ̀ ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ó yẹ kó yẹ yín lè sọ ju báyìí
Ó ti yé wa, lóògùn ọ̀fẹ́, ó ti yé wa bàbá, ó ti yé wa. Ojú tó lé ọ̀tẹ́ tí ojú tó lé tẹ́tí gbọ́rọ̀ wa, bàbá mi jàre, ojú tó lé.
Àwọn lẹ́yìn ìjọ kẹta síjọ́ kẹrin, a gbọ́ wípé àwọn kan tún padà sọ pé àwọn wọnú igbó yẹn. Iṣẹ́ tí Ọlọ́run ti ṣe, ẹ̀dá wo ni ó tutù wò? Iṣẹ́ tí Ọlọ́run ti rán OPC ti bá ààrẹ Gani Adams láti ṣe àṣeparí ẹ̀. Ìgbà tá à ń lọ jagun yìí, àríkẹ́ darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó Ọlọ́run jagun tó ṣẹ́gun fún wa, àgbọ́ bá àwọn kan láwọn wọbẹ̀ lẹ́yìn ìjọ kẹta síjọ́ kẹrin. Ògo ni fọlọ́. Àtàrí pé a hand over 10 pump action lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn ìgbà yẹn, ẹ jẹ́ kí n lọ tààràtà sórí ìbéèrè tẹ́ ń béèrè gangan. Mo fẹ́ sí ní back lórí àwọn iṣẹ́ tí ó
Èmi náà ti mẹ́nu bà ọ̀rọ̀ Ìkìsí, torí gbogbo bọ́rọ̀ ṣe lọ́ngbà náà pátá ni mo tẹ̀lé, àti gbogbo àṣeyọrí tẹ́ ẹ ṣe nílùú Kìsí tó ṣe wípé gbogbo ẹ̀.
Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe, àtòrí àwọn ọmọ Yorùbá tí ò gbàbọ̀dè. Mo wá fẹ́ lọ tààràtà sórí ọ̀rọ̀ Iskilu Wákìlì. Gbogbo wa la mọ̀ wípé ọ̀rọ̀ Iskilu Wákìlì, gbogbo ilé àtoko ló gbọ́ gudugudu méje àmẹ́fà àti ẹgbẹ́ OPC ṣe. Ọdún ó tó ní pé atara bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti bẹ̀rẹ̀ sí ń pariwo pé níbo lọ́fíìsì wà, ṣé òsó OPC mọ́ ni, kí lọ́fíìsì ń tó?
Àwa náà pariwo ńgbà náà.
Lẹ́yìn ìgbà tí arákùnrin wa Sunday Igboho, èyí tí òun náà ṣetán láti jà fún ìran ẹ̀, tó dìde láti lọ sí ìlú Ìgàngàn láti jẹ́ kó yé ẹ̀ló.
À ń gbọ́ yín ketekete, bàbá. À ń gbọ́ yín o, à ń gbọ́ yín.
Láti lọ sí ìlú Ìgàngàn láti jẹ́ kó yé olórí àwọn Fúlàní darandaran tó wà níbẹ̀ wípé òun fún ní 7 days ultimatum wípé kó fi ìlú Ìgàngàn sílẹ̀. Kété tí Sunday Igboho lọ mẹ́ta, ó ní.
Hello. Ojú òpó ń lọ, ó ń bọ̀.
Àwọn ọmọ Iskilu àti Iskilu Wákìlì ni wọ́n lo ojú ogun. Hello.
Hello, à ń gbọ́ yín báyìí.
Nọ́mbà yẹn direct, ó dà ń gbé kò lọ́ ń bímọ.
Bẹ́ẹ̀ ni, ẹja ẹ lè pè direct.
Bóyá kí Bóyá kí n gbọ́ nọ́mbà yìí, ṣé kí n pè direct?
Ó ń lọ. Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé
Ẹ̀yin aráalé, ẹ sì ṣe sùúrù fún wa torí pé ọ̀rọ̀ tó kan gbogbo wa iná ni ọ̀rọ̀ tí òní, ọ̀rọ̀ tó kan gbogbo wa ó ní ọ̀rọ̀ tí òní. Ẹ bàbá wa tí ẹ̀ ń gbọ́ yìí, tó dáa rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀. Má pe nǹkan nírọ́, má pe nǹkan nírọ́ níwọ̀n ìgbà tí o ò bá mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ tó o sì mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀. Èmi torí mo ti ẹ̀rẹ́ nìkan nígbà mo lọ gbé kinní àwọn èjì ogbè tá a lọ gbé ní kinní, ah, Ó ní Lájí Àbáàsì wọn ò tún ọwẹ̀ padà sínú Ìsìláàmù. Nígbà mo ti lọ gbé òun, mo ti dẹlẹ́bọ. Àwọn òyìnbó China tí wọ́n bá ṣe mọ́tò tán, wọ́n bọ òòṣà wọn lé lórí. Sáwà táwa ń lo mọ́tò, àwa wá ń bọ òòṣà. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kíkéré mọ̀ aláìgbàgbọ́ ìní wọn ò ní mọ̀. Ìní pé má tí ì pe nǹkan nírọ́, má ì pe nǹkan nírọ́, àfi tá a bá ṣe ìwádìí dáadáa o, kó o tó sọ pé eléyìí rí báyìí àbí eléyìí ò rí báyìí. Ìwádìí ni máa ń ṣáájú, ìwádìí ni máa ń ṣáájú. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọn èyí ṣe ìwádìí kankan. Torí ọ̀rọ̀ màá fẹ́ gbà bàbá wa bá wọlé padà, ọ̀rọ̀ ti Ìgàngàn yẹn àti bó ṣe ṣẹlẹ̀. Ẹ nígbà táwọn bàbá wa náà ń sọ̀rọ̀ lọ, wọ́n ń jóyè wa yí pé ọ̀rọ̀ Ìgàngàn yìí o, yí pé Sunday Ìgbòho lọ, wọn ò sì bẹnu àtẹ́lù torí pé gbogbo ayé lórí. Ṣùgbọ́n gbogbo ń ta bá fẹ́ ṣe pátá, ẹ jẹ́ ká máa ṣe nítorí ìfẹ́. Kì í ṣe pé ká ètò ìtàn Yorùbá, àwọn ò sí fún ètò tí ń ṣe àtakò, à sí fún ètò. Ẹ rí i pé èmi èdè delete comment. Àìmọye ìgbà tẹ́ ẹ̀ bú èmi náà bímọ yín ṣe rí ni, torí wípé Yorùbá yàtọ̀ sí Yorùbá. À ń retí ìpè àwọn bàbá wa kó wọlé, à ń retí ìpè wọn kó wọlé. Wọ́n fẹ́ pè wá sórí òǹkà tó lórí WhatsApp, wọ́n pè wá sí tọ́rọ̀rọ̀ tó kan gbogbo wa ní èdè òsì ní di ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká fi ìfẹ́ ṣe ojú tó lé, ojú tó lé. Ó rí i pé tẹ́mi máa ń sọnù, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn ò kú ò ní ojú kan, wọn ò sì máa ti ń lọ ju tí wọ́n bá sọ fún wọn lọ. Kí mo wí?
Nǹkan bá sọ fún ọ náà mọ̀ láì kú lójú kan.
Láì kú lójú kan. Wọn ò sì ní ṣèwádìí. Wọ́n ẹ bá èèyàn jiyàn, ẹ ń bá oníròyìn tó tún wá jẹ́ olùwádìí, ẹ máa bá jiyàn lórí tí mo tọpinpin tí mo sì rí. Téèyàn bá jí mi lójú oorun tó bá ní sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí ibi tí mo wà, tí n bá wá lè sọ kí mo wá pera mi lólùwádìí ìjìnlẹ̀ sí. Ìní gbogbo ohun tá à ń ṣe, ìní gbogbo ohun tá à ń ṣe, kí gbogbo ayé ó sì lè mọ̀ pé bọ́rọ̀ ṣe rí nì, bẹ́lẹ̀ ṣe rí nì, bẹ́lẹ̀ ṣe rí nì. Ojú tó lé. À ń retí ìpè bàbá wa, à ń mọ̀ pé àwọn náà ti ń gbìyànjú àti pè wá padà, wọ́n ń gbìyànjú àti pè wá padà ni. Mo fẹ́ fi ojú òpó tó ṣe pé àwọn ẹnikẹ́ni ò ní bá wọn dààmú ẹ̀, mo fẹ́ fi ilẹ̀ fún wọn ni. Hello, ta ní bá mi sọ̀rọ̀? Ẹ má tí ì dààmú wa pẹ̀lú ìpè. Hello, ẹ má ìdààmú wa pẹ̀lú pé jẹ́ kí bàbá wo ráyè wọlé kí wọ́n bá wa sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí bàbá wo ráyè wọlé. Mo fẹ́ fi òǹkà ẹ̀rọ míì tí bàbá wa lè pè sí, tó ti pé tó dáadáa pé àwọn èèyàn ìpè tí ń já ìpè, ìpè tí ń já ìpè lọ́wọ́ lọ́wọ́, ojú tó lé ìpè ń já pé àwọn èèyàn kálukú fẹ́ sọ̀rọ̀ lálẹ́ yìí. Bẹ́ẹ̀ tí bàbá wa bá kulẹ̀ ọ̀rọ̀ ẹni ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ látòrí ẹ̀ la fi gbé ètò kalẹ̀ lálẹ́, kì í ṣe ọ̀rọ̀ àtakò àbí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà àbínú ẹgbẹ́ kan mọ̀ wà àbí kinní kan nǹkan la wá sọ lálẹ́ òbí kò sí ọ̀rọ̀ ààbò wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá o, ó sì kan gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, ètò ààbò nílẹ̀ Yorùbá lápapọ̀.
Sọ̀rọ̀ kan ó láyé ti bàjẹ́ o. Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà.
Tí ọ̀gá wa Comrade Rotimi Olúmọ tí wọ́n bá ń wò mí báyìí, mo ti fi òǹkẹ́ rọ́tẹ́ ẹ lè pè sí, mo ti fi sí inú text message ni o, ó wà nínú text message tí wà lórí WhatsApp yín, ẹ rí òǹkẹ́ rọ̀ tẹ́ ẹ lè pè sí.
Ó wo ẹ̀yìn ló gbòde.
Ó dà pé bàbá wa ti wà ní ojú òpó padà, bàbá wa ti wà ní ojú òpó. Ẹ jẹ́ ẹ kú àbọ̀ padà o, bàbá wa Comrade Rotimi Olúmọ. Hello.
Hello.
Ṣé ẹ̀ ń gbọ́ wa kétékété?
Yeah, mo wà pẹ̀lú yín. Ẹ kú ohùn látẹ̀gàn.
Ẹ ṣé pọ̀ bàbá.
Èyí tí mo wá ń bá lọ lórí ọ̀rọ̀ Iskilu Wákìlù.
Bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo wa la mọ̀ wípé lẹ́yìn ìgbà tí àwọn ọmọ bíbí ìlú Ìbàràpá, pàápàá jùlọ ní ìlú Ìgàngàn, ẹni tó bá fẹ́ fi ìyà jẹ ará Ìbàràpá ni ó ní kí wọ́n mọ̀ lọ sóko.
Tàbí pé kó sọ pé kí wọ́n má lọ sódò. Iṣẹ́ oko ni ọmọ bíbí ìlú Ìbàràpá ń jẹ. Òun ni wọ́n fi ń tọ́ àwọn ọmọ wọn nílé ìwé. Òun làwọn fúnra wọn fi ń ṣe ohun tí wọ́n fi ń rọ́wọ́ tì lẹ́nu. Ní kété tí arákùnrin wa Sunday Igboho ó lọ ṣe ìkìlọ̀ fún olórí àwọn Fúlàní.
Sẹ́ríkì Sọ́líù.
Sẹ́ríkì Sọ́líù, ẹ ṣe wípé òun fún ní ìjọ 7 tó fi gbé Ìbàràpá sílẹ̀ pẹ̀lú gbogbo ọṣẹ́ tó ti ṣe ọmọ Yorùbá nílùú Ìbàràpá. Kété tó padà darí sínú Ìbàdàn, ó ní àwọn ọmọ Ìsínú Wákìlì ni wọ́n dìde ogun. Oko ò ṣe lọ fún aráàlú Ìbàràpá mọ́, wọn ò lè lọ odò lọ pọnmi. Ìta rí nígbà wípé ẹni tó bá lọ sóko, wọ́n á jí gbé, wọ́n á sì máa dùn fún ransom. Àwọn obìnrin wọn, wọ́n bá lọ odò lọ pọnmi, wọ́n á ṣe wọ́n ní ṣìbáṣìbò. Wọ́n ké pe ọlọ́pàá agbègbè, area commander Ìbàràpá, ọlọ́pàá division ní gbogbo tó jọ mọ́ Èrúwà, Làlátẹ̀ ní ìlú Ìbàràpá, Ìgàngàn, ẹnìkankan ò ní agbára láti dojúkọ ikọ̀ Ìsìlù Wákìlì. Eléyìí ni àwọn ọmọ ẹgbẹ́ OPC ti ibà rẹ̀ Gani Adams, èyí ni wọ́n pa títí mọ́lẹ̀ láti dìde láti jà fún àlàáfíà ará ìlú Ìbàràpá àti agbègbè ẹ̀. Ìjọba àpínlẹ̀ wọ́n gbọ́ igbe ará ìlú Ìbàràpá nígbà yẹn, wọn ò lágbára láti dìde láti kọ̀yà náà fún wọn. Àwọn ọmọ apá títí mọ́lẹ̀ láti jà fún àlàáfíà gbogbo aráàlú Ìbàràpá. Léyìí tí ó jẹ́ pé èmi Rótìmí Olúmọ ni mò ń ṣolùdarí fún tó bá jọ mọ́ ẹgbẹ́ òkùnkùn ti ibà rẹ nípínlẹ̀ Ọ̀yọ́. Mo sáìn àti wọ ibẹ̀ àwọn ọmọ wa. Gbogbo ètò tó yẹ ká ṣe àṣẹ. Àwọn ọmọ wa wọ inú aginjù ní Ìsìlù Wákìlì tó fi ara pamọ́ sí. Lẹ́yìn ìrìnbìnrin wákàtí 4.
Nínú igbó.
Bẹ́ẹ̀ ni, nínú igbó. I must confess for you. Wọ́n wọ gbó yẹn láti òtú ẹ̀. Wọ́n dé ibi tí Ìsìlù Wákìlì ti ṣe ibùba ní after 4 ní àárọ̀ ìjọ kejì.
Ọlọ́run ọba o.
Nígbà tí wọ́n máa débẹ̀.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ní gbogbo ibi tẹ́ ẹ lọ o, nílẹ̀ Ìbàràpá.
Bẹ́ẹ̀ ni, ní Gbọ̀ngàn. Bẹ́ẹ̀ ni. Nígbà tí Ìsìlù Wákìlì tí òun náà ti gbọ́ wípé àwọn kan ti dé agbègbè ibi tó wà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀ èyí tó máa wà lórí láti mọ surveillance ẹni tó bá fẹ́ wọbẹ̀. Wọ́n gbẹ́ ibì kan sí kòtò báyìí tó jẹ́ pé kò sẹ́ni tó bá pọ̀ bí ìbá sẹ́ni tó bá mọ̀nà yóò já sínú kòtò yẹn. Ibẹ̀ ni wọ́n ti ṣe lọ́sẹ̀.
Wọ́n tún gbẹ́ kòtò yàrá la máa ń pè nílẹ̀ Yorùbá, wọ́n máa ń gbẹ́ yípo bí ààbò ni fún.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi ṣe ààbò wọn yàrá nù. Wọ́n tún yọ yàrá ńlẹ̀ Yorùbá ìkan ṣe wá.
Ẹ̀kú iṣẹ́ ọpọlọ, bẹ́ẹ̀ ni. Nígbà táwọn ọmọ wa dé ibẹ̀, àwọn ọmọ Ìsìlù Wákìlì wọ́n gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn ọmọ wa. Àwọn ti gbàgbé ni wípé if you are not a paracetamol, you can't act as a paracetamol. Lẹ́yìn ìfigagbága àwọn ọmọ wa pẹ̀lú Ìsìlù Wákìlì àti ikọ̀ ẹ̀, wọ́n mú Ìsìlù Wákìlì àti àwọn méjì nínú àwọn ọmọ ẹ̀ láì. Nítòótọ́, àwọn ọmọ wa náà fara kó ọṣẹ́ tó pọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ pé kò mú ẹ̀mí lọ.
Wọ́n múra lẹ̀, wọ́n ní nǹkan ìjà rẹpẹtẹ tí wọ́n ti múra lẹ̀.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ mọ̀ pé tí ní bá kan ní Ìkan tẹ̀ fún kan.
ìkan tẹ̀.
Àwọn nírin lọ́wọ́ ni OPC ibà rẹ àwọn lọ́ní gbéringbérin. Wọ́n gbìyànjú, àmọ́ gbéringbérin gbérin ọwọ́ wọn. Àmú Ìsìlù Wákìlì àtàwọn ọmọ ẹ̀. Lẹ́yìn ìgbà tí àmú Ìsìlù Wákìlì tó ń fúnra rẹ̀ jẹ́ kí àwọn ọmọ wa mọ̀ wípé òní balógun tó ń gba ìlú Ìbàràpá láàmú tó ń jẹ́ Ìsìlù Wákìlì. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó bọ̀wọ̀ fún òfin orílẹ̀-èdè.
We are law abiding citizens of Nigeria. Wọ́n fa àwọn ọmọ Iskilu Wákìlì àti Iskilu Wákìlì, wọ́n fà wọ́n lé iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Igbó Ọ̀rà lọ́wọ́. Wọ́n wá dọ́gbọ́n sọ fún àwọn ọmọ wa wípé Iskilu Wákìlì àwọn ò lè mú o, wọ́n ló máa ń dejò, ó ní ìdìlẹ̀ wọ́n ìgbé yóò sá lọ. Wọ́n bá wọn gbé dé iléeṣẹ́ olúlóye ọlọ́pàá tó wà ní Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn. Kété tí àwọn ọmọ wa bálọ́ bá sọ fún ẹ̀mí tí mo jó lórí wọn, màá ní bí wọ́n ṣe gbé sí ọ̀dọ̀ wọn yẹ kí wọ́n kúrò níbẹ̀. Bẹ́ẹ̀ àwọn ọmọ wa rò wípé àwọn ṣe iṣẹ́
láti parí.
Gẹ́gẹ́ bí ọmọ tó ṣe orílẹ̀-èdè bàbẹ́ ẹ̀ táwọn ṣe láti parí. Wọ́n kété tó bá wọn délé iṣẹ́ ọlọ́pàá nílùú Ìbàdàn bí wọ́n dìtẹ́ náà ọmọ wa mẹ́tẹ̀ẹ̀ta. Kátó wí kátó fọ̀, wọ́n ti rìbá wá sí CID nílùú Ìbàdàn lẹ́yìn tí wọ́n fi àwọn ọmọ wa pamọ́ sílẹ̀. Lẹ́yìn ìgbà tó ti
Kí ni ẹ̀sùn tí wọ́n fi kan àwọn OPC mẹ́ta, torí gbogbo àgbáyé lọ́gbọ̀ngbà náà, kí lẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n?
Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, fi arson, murder àti robbery ó ní wọ́n fi kàn wọ́n. Àwọn ẹ̀sùn tó mọ̀ ní pé kò wà gbélébù ó ní wọ́n fi kàn àwọn ọmọ wa.
Iléeṣẹ́ ọlọ́pàá tẹ́ ẹ ṣiṣẹ́ fún láti ràn lọ́wọ́ pé àwọn tí ń dà lúrú tí wọ́n sì ń pa èèyàn tágbára wọn ò ká.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn. Ṣe bí kánígbà táwọn aráàlú Ìbàràpá ti ń pariwo, ká ní àwọn ọlọ́pàá bá ti ṣe iṣẹ́ yìí, kò sí ètò kan OPC mọ́, àlàáfíà ó sì jọba. Ká ní Nàìjíríà mi bá ti ṣe, OPC ò ní lọ́bẹ̀ mọ́, kò sí èyí tí àbí torí bàlàáfíà ti jọba. We have Nigerian Navy, kò sí kankan nu wọn tó kápá láti ṣe iṣẹ́ yìí. Ṣùgbọ́n nígbà táwọn á ti fi ẹ̀mí wọn sílẹ̀ pẹ̀lú ọ̀kẹ́ ẹ̀mọye ìdojúkọ ìpèníjà tí wọ́n pàdé tí wọ́n tó rí sínú Wákìlì àtàwọn ọmọ ẹ̀ mú, wọ́n tún mú àwọn ọmọ wa náà sílẹ̀ nílùú Ìbàdàn bí wọ́n sì wọ́n mọ́ state CID láti gbé wọn tún lẹ́jọ́ jẹ́. Àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pariwo nígbà náà pé bọ́lá OPC wà, àgbúrò ẹnì kankan mọ́. Àwọn tí wọ́n wà lókè òkun tí wọ́n wíwì kú báyìí pé kí ni ààrẹ ṣe, àwọn tó pera wọn ní blogger, àgbọ̀n nǹkan kan látọ̀dọ̀ wọn mọ́. Ìgbà lérò ni pé nígbà tí iṣẹ́ tí a ṣe sí ilẹ̀ bàbá wa tó ti lẹ́yìn, ṣe ló yẹ káwọn náà kẹ́kọ̀ọ́ létí kọ́ mọ́ ọgbọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà láti wá jà fún ìdáǹdè àwọn ọmọ wa. Ṣùgbọ́n àbúrò ẹnì kankan mọ́ o, ó wá di tiwa, ó di ti bá rẹ, ó di ti àwọn ọmọ bíbí ilẹ̀ Yorùbá àtàtà, ó dẹ̀ di ti ẹgbẹ́ OPC. Ìyẹn ni à ń fà kátórí kátó pọ̀, wọ́n jàjà ọmọ wa sí court. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ yí pé gbogbo ẹ̀sùn mẹ́tẹ̀ẹ̀ta yìí kò wà gbéléwù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi àwọn ọmọ wa pamọ́ ní ọgbà ìfinipamọ́ ní Abolongo ní Ọ̀yọ́. Lẹ́tà wọ́n rí bá wọn wá sí Agodi prison fún oṣù 3. A ò rí ẹnì kankan láti dìde láti gbèjà wa. Ṣùgbọ́n nígbà tí wàhálà ìpínlẹ̀ wà sí ìdílé, wọ́n ń pariwo gbọ́dọ̀ lọ́fíìsì wa. Nígbà tí ọ́fíìsì gbórí jáde láti jà fún àlàáfíà àwọn ọ̀rẹ́ wọn, nígbà tó ní bọ́rọ̀ yíwọ́, ó di tó ọ́fíìsì nìkan. Ó jẹ́ tó dàgbẹ́ ni pé ó jẹ́ nǹkan tí ó yà wá lẹ́nu tó dẹ̀ bà wá nínú jẹ́ wípé àwọn ọmọ wa fi àtìmọ́lé oṣù 3 gbára.
Lórí ìjà, lórí jíjà fún ilẹ̀ bàbá ẹni.
Bẹ́ẹ̀ ni, ó tó di pé a dúpẹ́ lọ́wọ́ ilé ẹjọ́ tí wọ́n gbé ẹ̀sùn àwọn ọmọ wa sí níwájú wípé wọ́n fi òtítọ́ ṣe, wípé èyí ó ṣe jà fún ìran bàbá ẹ̀, èyí ó ṣe jà fún ìran ilẹ̀ Yorùbá, tó wá di ohun tí ẹ fi ẹ̀wọ̀n sálẹ̀ sàn. Wọ́n ní kú iṣẹ́ ló mórí iṣẹ́ yá. Ìdúpẹ́ tí àwọn èèyàn fi dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ wa, àwọn abèṣẹ́lẹ̀ Yorùbá nígbà náà, ó ní àtìmọ́lé oṣù 3. A dúpẹ́ lọ́wọ́ ilé ẹjọ́ wípé wọ́n bá wa fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ sùnùkùn tó wà nílẹ̀.
Lẹ́yìn oṣù 3, wọ́n dá àwọn ọmọ wa nílé. Eléyìí jẹ́ ní tó dùn mọ́ wa nínú, torí nígbà tí olóòótọ́ bá fẹ́ kú sípò òṣìkà, tí ò bá tètè rí ìdáǹdè, a máa mú oore sú ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ilé ẹjọ́ nílùú Ìbàdàn wípé wọ́n fi òtítọ́ ṣe láti gbé wọ́n dá àwọn ọmọ wa nídè nínú ìdè, wípé kí wọ́n mọ́ lọ́lé wọn, wípé wọn ní ẹjọ́ jẹ́. Àwọn èèyàn wá ń sọ pé kí ni ibà rẹ̀ ń ṣe. Ẹ jẹ́ ká wo ẹgbẹ́ tó làmìlaka tó ṣe iṣẹ́ tí ẹgbẹ́ òkùnkùn ibà rẹ̀ ń ṣe nílẹ̀ Yorùbá láti ìgbà tí ìṣòro àwọn bandit tó ti ń dojúkọ ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ náà jáde, ẹgbẹ́ OPC nígbà tó ní àlùbáríkà, ó ní ẹgbẹ́ oríṣiríṣi bẹ́ẹ̀ ti ń jáde lára ẹ̀. Ibẹ̀ láti rí VGN, ibẹ̀ láti rí Àgbẹ̀kọ̀yà, ibẹ̀ láti rí Kòbólóṣe, ibẹ̀ láti rí gbogbo ẹgbẹ́ tó kù pátá. So eléyìí ní iṣẹ́ ribiribi tí ẹgbẹ́ OPC ṣe ní orílẹ̀ ní ìpínlẹ̀ ní orílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí nǹkan ìbèrè fún. Ẹ wá rí ọ̀rọ̀ Sílù Wákìlì tí ẹ̀ ń sọ wípé ibo ní Sílù Wákìlì wà. Ní ọ̀sẹ̀ tó lọ la gbọ́ wípé àwọn kan lọ́jọ́ tán wípé wọ́n dìbò lu Abolongo ní ìlú Ọ̀yọ́. Ọgbà àfinipamọ́. Alágẹmọ ti kú mẹ́ o, àìmọ́jókòó sọ́wọ́ ọmọ alágẹmọ o. OPC ti bá wọn mí Sílù Wákìlì. Àwọn tí wọ́n mójútó ọgbà ẹ̀wọ̀n, àwọn ní kẹ́ẹ̀bẹ̀rẹ̀ bí tí Sílù Wákìlì wà o, tó ń bẹ ní Abolongo lọ́yọ̀ọ́ ni àbí ní Prince Yard ní ìlú Ìbàdàn ló wà. Ọ̀rọ̀ náà sojú sí wa o, torí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá báyìí, gbogbo àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, àwọn ọ̀rùn lẹ̀kẹ̀, gbogbo ẹgbẹ́ tó ń jà fún àlàáfíà ilẹ̀ Yorùbá, kí wọ́n mọ̀ sùn o. Àmọ́ ibi tí Sílù Wákìlì wà báyìí o, à ń retí kí àwọn prison monitoring tí à ń pè ní àwọn tó ń mójútó ọgbà ẹ̀wọ̀n kí wọ́n sọ̀rọ̀ jáde ní Abolongo lọ́yọ̀ọ́. Ìsìkìlù wà lọ́dọ̀ wa o, bàbá wọn tó wà ní Ìbàdàn bí pé kí wọ́n sọ̀rọ̀ jáde, Ìsìkìlù wà lọ́dọ̀ wa o. Àgbọ̀n kankan látọ̀dọ̀ wọn o. Ìfún àtúrí gbọ́ gbogbo àwọn oníwèé ìròyìn tó lọ́bẹ̀ wọn àjẹ́ kọ́ wọlé láti lè mọ̀ bóyá Ìsìkìlù Wákìlì bóyá ó wà lákàtà wọn àbí òsì lákàtà wọn. Tí Ìsìkìlù Wákìlì ò bá síbẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Kò nídìí ká ẹ parọ́ tán ọmọ Nàìjíríà, kò nídìí ká ẹ parọ́ tán ọmọ Yorùbá. Káwa fúnra wa lè mọ̀ wípé ìjọba tó wà níbẹ̀ báyìí ayé àjẹ́ wípé wọ́n sì sí nìkan ju nìkan lọ. Ìsìkìlù Wákìlì bá bọ̀ wá mẹ́, ẹ jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀, ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ̀ wípé Abolongo ló wà o, Ìbàdàn bí ló wà o. Oríṣiríṣi là ń gbọ́ o. Ẹ̀dùn mo ṣe máa yín sọ̀rọ̀ yìí, mi ò lè fi dá yín lójú wípé Sílù Wákìlì wípé ó wà ní àkàtà ìfinipamọ́ ní Abolongo ní Ọ̀yọ́ tàbí ní prison yard ní Agodi nìbàdàn bí. So kò jẹ́ làbárẹ̀ mi o.
Ẹ ṣé.
Ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ ṣé gan ni, Comrade Rotimi Olúmọ, ẹ ṣé gan ni.
Mo kí atọ́kùn.
Ẹ kú ìgbìyànjú. Ẹ rí wípé Èmi a máa sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí pé ká máa ṣe ìwádìí, ká sì máa fi ọkàn bá ìlú lọ.
Ọlọ́run ló ṣe.
Kì í ṣe pé nígbà tí ayé di ayé ìtàkùn ayélujára, kí ní í ṣẹlẹ̀ ní agbègbè. Bàbá wa, ìbéèrè kan tí mo fẹ́ béèrè: ní agbègbè ilẹ̀ Ìbàràpá, àwọn ọmọ ẹgbẹ́ OPC tẹ́ ń bẹ ní agbègbè ibẹ̀, wọ́n ó tó bíi mélòó ní agbègbè Ìbàràpá?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ báyìí, ní ọmọ ẹgbẹ́ OPC tó wà ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́mi Rótìmí Olúmọ tí mò ń ṣolùdarí fún. Gbogbo èèyàn náà ló mọ̀ ní ìgbẹ́ni tá a lọ sí ọdún Olókun festival. Wọ́n mọ̀ gbọ́rọ̀ tí mò ń sọ kò sí àṣàdànù mẹ́. Mo ní ọmọ ẹgbẹ́ tó more than 200,000 members tí mò ń ṣolùdarí
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Tẹ̀wárí àwọn ọmọ ẹgbẹ́ tó wà ní Ìbàràpá, àwọn ọmọ ẹgbẹ́ òfìsì tó wà mẹ́ẹ̀, wọ́n lé ní 30,000 members.
Wọ́n lé 30,000.
Bẹ́ẹ̀ni.
Èyí tó jẹ́ kí n béèrè ni bàbá wa ni wípé a ní àwọn ọmọ ẹgbẹ́ tó ń lọ bíi 200,000 ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Ìbàràpá a ní àwọn bíi 30,000.
30,000.
Pẹ̀lú tó ṣẹlẹ̀ nípa àwọn ọmọ OPC, a rí pé àwọn ọmọ OPC mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú ń gbára pé ilẹ̀ Ìbàràpá ni wọ́n wá tí wọ́n tì mọ́lé fóṣù 3 ilẹ̀ Ìbàràpá. Ṣé yóò ní da omi tútù sí yín lọ́kàn yìí pé ilẹ̀ Yorùbá ẹ kákújọ máa wòran, àbí ká fọkàn balẹ̀ pé ètò ààbò sì dúró digbí náà ẹ lè dáadáa ilẹ̀ Yorùbá?
Ẹni tí ó bá tẹ̀lé bí ètò yẹn ṣe lọ, lára àwọn ọmọ wa tí wọ́n mú gbà ẹ́ ibẹ̀ láti rí Azan Ramon, orúkọ àwọn méjì yòókù ẹ̀ṣẹ̀ mẹ́lì. Ní kété tí wọ́n fi wọ́n sílẹ̀ tí wọ́n rí ìdáǹdè ní ilé ẹjọ́ ní májísẹ̀tì nínú Ìbàdàn, èmi fúnra ara mi ẹni pé a dà sórí ẹ̀rọ ayélujára bí ajere. Mo advise wọn, mo ní kò sí ẹnikẹ́ni tó bá fẹ́ jà fún ìdáǹdè rẹ̀ tí ò ní ní ìdojúkọ ọdún tó jọba yìí. Èmi tí mo jó lórí wọn náà, ọ̀kẹ́ àìmọye ìdojúkọ ni mo ti rí. Mo ti wà nílé nígbà tí wọ́n gbé mi láti Àbújá, àwọn IGP tó gbogbo wọn náà bẹ́ẹ̀ ní nígbà náà. Tó ẹni tó bá fẹ́ jà fún ìran ẹ̀ yóò nírú ìdojúkọ bẹ́ẹ̀. Mo bá àwọn ọmọ wa sọ̀rọ̀, mo ní kọ́ mọ̀jẹ̀ tó lè kó ìrẹ̀wẹ̀sì bá wọn. Ẹ̀rí pé lẹ́yìn ìgbà yẹn, ọdún léyà tó lọ yìí, mo tún fi ohùn sọwọ́ sí gbòòrò nígbà tí mo tún gbọ́ wípé àwọn mẹ́sìlú wákìlì wípé wọ́n tún bọ̀ wá ya bò wọ́n ní yídì. Fi ẹ̀ ṣòfò. Ẹ̀rí pé kó tó di ìgbọ́dún léyà yẹn, àwọn kanadọ́gbọ̀n ìwọ ìlú Ìgbàngàn ní dédé bíi aago 11 kọjá tí wọ́n fi ẹ̀mí èèyàn bíi 60 ṣòfò nílùú Ìgbàngàn. Níbi a ṣe ń sọ̀rọ̀ yìí, àríjọba sọ wípé àwọn báyìí la rí mú tá à ń ṣàyè wọn lọ́wọ́, àwọn báyìí là ń gbé lọ ilé ẹjọ́, àwọn báyìí la tì mọ́lé. Bí mo ṣe máa yín sọ̀rọ̀.
Ìjọba àpapọ̀ ò gbé ìgbésẹ̀ kankan lórí rẹ̀.
Ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ àti ìgbà àpapọ̀ àti tìpínlẹ̀.
Kò sẹ́nì kankan tó rẹ́nì kankan mú.
Àbí kankan gbọ́ wípé àwọn báyìí la rí mú o tí wọ́n fi ẹ̀mí èèyàn ṣòfò ní ìlú Ìgàngàn, tí èèyàn bíi 60 tí ó pàdánù ẹ̀mí wọn. Àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn wọ́n pàdánù ẹ̀mí wọn. Àwọn ọmọ ẹgbẹ́ OPC wọ́n fara kọ́. Àwọn ọdẹ ìbílẹ̀ wọ́n pàdánù ẹ̀mí wọn. Ìlú tó lọ́ba tó níjòyè, ọlọ́pàá wà ní Igbóọrà, ó wà ní Ìgbàngàn àti gbogbo agbègbè Ìbàràpá méjèèjì. Àrí kankan rí pé ẹni báyìí la jẹ fúra sí o tàbí bá rí mú o, yálà ó ń jẹ́jọ́ ni o tàbí wà láàmú ọlọ́pàá.
Ìbí rẹ̀ náà ni bí wọ́n ṣe kọlu ọgbà ẹ̀wọ̀n àti ìgbọ́ pé ìjọba ò tí ì gbé kankan jáde láti.
Lórí ìgbàgbọ́ gbọ́, ìyẹn ti lọ́ ti lọ́ nìyẹn. Èyí tí mo ń sọ fún yìí, nígbà tá a tún wá gbọ́ wípé níjọ́ tí wọ́n fẹ́ kírísì ọdún léyà, àwọn mẹ́sìlù wákìlì bíbí lọ sára wọn jọ lójú wọn bá ti mẹ́sìlù wákìlì lẹ̀, àwọn tún wá ṣe kú pa àwọn èèyàn wa. Èmi Rótìmí Olúmọ gẹ́gẹ́ bí alága ọ́fíìsì ìpínlẹ̀ Ọ̀yọ́, mo wá fi àtẹ̀jáde síta. Mo ní kí gbogbo all the security agent, mo ní kó má sàṣùpara o, kí wọ́n deploy àwọn ọlọ́pàá àti gbogbo ohun tó jọmọ́ security agent sílùú Ìbàràpá o. Àwọn kan lọ́jọ́ gbọ̀n yìí tún bọ̀ láti wá ṣekú pa àwọn ọmọ bíbí ìlú Ìbàràpá ní ọjọ́ iléyá o. Àtẹ̀jáde tí mo fi jáde yìí, òun lọ́lọ́ ní kó ran gbogbo ará agbègbè yẹn lọ́wọ́. Ṣe mọ̀ pé kù tó bá ti ní kò fi ṣe é ṣe mọ́. Ìyẹn ló fà á tí ìtàjẹ̀sílẹ̀ ní òṣèjú wáyé. So ilé ìníṣẹ́ ribiribi ẹgbẹ́ ọ́fíìsì ń ṣe, ṣùgbọ́n àwọn àgbẹ̀ṣẹ́ ilẹ̀ Yorùbá tí wọ́n ti gbàbọ̀dè, tí wọ́n ti gbowó lọ́wọ́ àwọn tó ọ̀fẹ́ kí Yorùbá kú ògbógbó ẹrú, tí wọ́n ń ba ibà rẹ lórúkọ jẹ́.
Bàbá wa, ibi tí ọ̀rọ̀ ẹ tiẹ̀ wá gbà sú mi ni wípé bẹ́lẹ̀ ọba fi ẹ̀sùn kan igun kan, ẹ̀yìn ó láwọn gbowó, báwọn náà bá fi ẹ̀sùn kan igun OPC, wọ́n lọ OPC gbowó. Ṣé àlè pera Yorùbá náà ń gbogbo wa? Ṣé àlè pera wa ká parí ẹ̀ láàrin ara wa? Èmi ṣé èmi rí ẹbí kìíní ṣe é ṣe bí èdì àbáwọn kan ilé wọn fẹ́ gbàbọ̀dé láàrin ọmọ Yorùbá.
Torí gbogbo wa lẹ̀ là ń pa pínlẹ̀ Yorùbá, lẹ̀ Yorùbá là ń jà fún. Bẹ́ẹ̀ mi gan lè ti máa sọ̀rọ̀ ní ìsìn báyìí, wọ́n lè ní mò ń gbé. Ìgbà mo ti gbé yín wá ní ìsìn, wọ́n lè ní Ìbà Gani Adams ti gbówó fún mi, mo fi gbé yín wá.
Atọ́kùn.
Mò ń gbọ́ yín o.
Ẹni tí ó bá ṣe ilẹ̀ Yorùbá, nínú ẹ̀yà tó lágbára jù lórílẹ̀‐èdè, ẹ̀yà Yorùbá ló lágbára jù. Ẹ̀yà Yorùbá, wọn kì í sin àwọn jagun wọn dalẹ̀. Ẹ lọ wo ìtàn àwọn jagunjagun tá a ti ní nílẹ̀ Yorùbá, pàápàá àwọn ìtàn àwọn Ààrẹ Kakanfò tó ti jẹ́. Yorùbá máa ń fi bí sú àwọn jagunjagun wọn. Ẹni tó ní ipa ààrẹ Gani Adams gbowó, ẹni kó ń tọ̀ wọ́n jáde ta bọ́m̀bọ̀, ó tiẹ̀ wá dárúkọ wẹ́n tó ti gbowó, iye tó gbà, àsìkò wo lọ fún un. Ṣé wọ́n ṣe transfer ni àbí wọ́n gbé fún cash? Ìbà lórúkọ jẹ́ lásán ni. Ẹni tí ó bá mọ ibà rẹ, ó mọ̀ pé ní kì í fi igbá kan gbọ̀kan nínú ni. Akitiyan ẹ̀, ìlàkàkẹ́ ẹ̀, ẹni tó lọ fi ara jẹ ìyà fún odidi ọdún 1 àti bí oṣù 4 ní Kùjẹ́ prison tó lè ọ̀rọ̀ lẹ Yorùbá. Yorùbá ò ní oore tí wọ́n fi sán ìbà lórúkọ jẹ́ lókù. Akitiyan ẹni ní ikú bàbá yèyé wò pé ta ló tó ẹrù yìí gbé lẹ́yìn ikú late MKO Abiola tó ti jẹ́ Ààrẹ Kakanfò kẹ́yìn. Wọ́n ṣe fi ipò yìí dá Ààrẹ Ọ̀nà Kakanfò lọ, ẹ fi ipò Ààrẹ Ọ̀nà Kakanfò dá ibà Ààrẹ Gani Adams lọ́lá. Òjò níwà àgbẹ̀ nìkan sọ̀tá, ẹni ejí bá rí ni ejí ń pa. Ẹni bá láàrẹ gbowó, ẹni kó ń gbọ̀ wọ́n jáde tàbọ̀ mọ́ orí ètò náà wà yìí, ó wá sọ wẹ́n tó ti gbowó, iye tó gbà lọ́sẹ̀ tọ́jú wọn. Ọ̀rọ̀ lásán ni ìbàlórúkọ jẹ́ ni. Àwọn abẹ́sẹ̀lẹ̀ Yorùbá tí àwọn olóṣèlú kan ń lò láti pé kí Yorùbá mọ́ kó lóko ẹrú, àwọn ni wọ́n ń kárí gbogbo rúmọ̀ yẹn. Alẹ́ ní bèbè sọ́wọ́ sí wọn o. Ìgbẹ́ bá dẹ́rú ẹ̀ wò.
Bàbá wa, nípa tẹ́lẹ̀ pé wọ́n á rí wípé nígbà ọ̀ya igun kọ̀ọ̀kan, bóyá ní local government àbí ní state ni, ọmọ ẹgbẹ́ OPC bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n ń gbára ta oríṣiríṣi èpè lọ́tún, èpè lósì. Èmi ń wò ó pé nígbà tí bàbá wa Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o, nígbà wọ́n dé, mo rò pé ẹni tí wọ́n sọ ní pé bóò ni èpè àólẹ̀ ìní ó ṣe kásẹ̀ ńlẹ̀. Èmi wá rò pé ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ báwo yẹ kẹ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ẹgbẹ́ OPC ká ṣe sùúrù, kì í tún ṣe èpè ló yẹ ká tún máa bùjóra wa bí kò ṣe.
Ẹ ṣe àtọ́kùn ẹ láti bí March ni àwọn blogger, àwọn tó ti sápò náà Yorùbá ti pẹ́ tí wọ́n ti gbàgbé lé, ẹ bá fẹ́ tún lé ṣe tó padà wá sílé kájọ wá pawọ́ pọ̀. Ṣé bí tó ẹ bá mọ ìjà fún báyìí ni bí Sunday Igboho ṣe jáde kúrò lákàtà àwọn tí wọ́n mú pamọ́. Àwọn blogger lórí burúkú yìí, àwọn náà ni wọ́n wí nìkú yìí pé kí Sunday má gbà ó. Ìgbà tí Sunday ò gbà tọ́lọ̀ ní ẹ̀mí ṣe èwo nu wọn ló wá sílé láti gbé ẹjẹ́ kájọ jà fún ìdáǹdè Sunday Igboho. Gbogbo ètò tí ibà rẹ̀ ń ṣe àti ìlàkàkẹ́ pẹ̀lú ìfikùnlukùn àwọn alágbára ilẹ̀ Yorùbá lásìkò yìí lórí ọ̀rọ̀ Sunday Igboho ni. Ibẹ̀ ni wèrè kan ti wá jáde.
Bàbá wa, àní ẹ ṣe sùúrù, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ jèbùrẹ́.
Tó bá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀.
Ẹ jèbùrẹ́.
Ẹ mọ̀ pé ẹni bá sọ̀rọ̀ sí àwọn ilẹ̀ Yorùbá, èpè lọ́ fi mọ́ yanjú ọ̀rọ̀ àgbèsè ilẹ̀ Yorùbá. Òun ló jẹ́ káwọn ọmọ wa jáde. Ibà ààrẹ kọ́ ló ń jà báyìí. Ààrẹ tó fèsì. Ààrẹ tó ń dá wa lọ́wọ́ kọ́ aláàgbọ̀n. Ẹ ìka tó bá tọ́ sí fúnra fi romú.
Bàbá, ẹ wá ṣe sùúrù.
Ẹ má ṣiṣẹ́ òpè, ẹ jẹ́ ká fún lépè. Olè náà ń bá dára dáradára kọ́ńfọ̀tì òun là ń máa fà.
Ẹ rí i pé
Gbogbo ìta tẹ̀ jẹ́ yóò bá ìṣẹ̀dá ìdílé.
Bàbá wa, ẹ̀rí tí mo fi ní ká ṣe sùúrù ní wípé ọ̀tá lónìí a máa di ọ̀rẹ́ lọ́la. Ọmọ Yorùbá jọ ń gbogbo wa lóòótọ́, kò sẹ́ wọ́n ní kíkiní kan wọlé kájọ́ mọ́gbó, kíkiní kan wọlé, ṣùgbọ́n lóòótọ́ ni, ṣùgbọ́n sùúrù ó ṣe pàtàkì. Ẹ̀ ń bá ti jẹ́ aṣíwájú iná ló ti ru ẹrù ńlá, òṣùká ńlá òsì rẹrù àgbà. A rí i pé bàbá wa Ìbà Gani Adams, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa sọ sí wọn.
Ẹ̀yin gan, kódà yín gangan tẹ́ ẹ jẹ́ bàbá wa Rótìmí Olúmọ, kìí ṣe ọdún, kìí ṣe ọdún 3, kìí ṣe ọdún 4 lèmi ti mọ̀ yín sẹ́yìn dáadáa. So mo sì mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà tẹ́ ẹ̀ bá ti máa bọ́ sórí social media kẹ́ ẹ máa ṣe program, àwọn èèyàn mọ akitiyan yín, wọn ò dẹ̀ mọ iṣẹ́ tí
Ẹni tó jà fún rẹ̀ kò ní gbà fún abọ́sọ̀.
So, wọn ò mọ tẹ́ ẹ̀ ń ṣe, ṣùgbọ́n àwa mọ̀ ọ́n. Kò sì sí ẹni tí wọ́n lè oníròyìn kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n lè dórúkọ yín fún tí ó lóun ọ̀mọ̀ yín, àbí àbẹ́nìkan àbí gbajúmọ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó láwọn ọ̀mọ̀ yín. Kèé dẹ̀ ṣe torí iṣẹ́ tẹ̀ ń ṣe ni èmi ọ̀mọ̀ yín pé bóyá ẹ wá ń lọ sóde, ẹ wá bọ́ wájú eléré lẹ̀ ń ná owó fún ètò ààbò ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ọ̀yọ́ ilé mi fi mọ̀ yìí tí mo dẹ̀ mọ̀ yìí pé ó bá wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń wò wá káàkiri àgbáyé, àwọn míì ò tún tún wa wò torí pé àgbè sórí YouTube. Ọ̀rọ̀ àwọn tó mọ̀ mí tẹ́sí mọ̀ bí mo ṣe ń ṣe ètò mi, èmi èé fì síbì kan. Bọ́rọ̀ bá ṣe rí ilé mi ó ṣe sọ, tẹ́yìn bá sì ṣe lèmi ó sọ. Ṣùgbọ́n bàbá wa, mo wá bẹ ẹ̀yin náà, ẹ bá wa bá gbogbo àwọn ọmọ ẹgbẹ́ OPC sọ̀rọ̀. Ṣe lásìkò tílẹ̀ Yorùbá wà, àsìkò tó gbẹgẹ́ ni. Ẹ rí i pé tọba-tọba làwọn èèyàn ń bú wọn, ọ̀yọ́ nìkan kan lẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀, wọn ò mọ ète Yorùbá. Tí àwọn bàbá wa bá ń sọ̀rọ̀ ń ta, wọn ò mọ tí ń bẹ níkùn wọn, wọn ò mọ tí ń ṣe lóru, torí wípé ọ̀rọ̀ yé mi, bàbá wọn yé yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jà fúnlẹ̀ Yorùbá, wọ́n mọ ibi tọ́rọ̀ Yorùbá dé dúró. Kìí sáriwo, kìí tí ọba kan bá jáde tó bá ní wọ́n Nàìjíríà, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bú wọn, ò sì ní mọ tí ń bẹ́ ń kọ́ àwọn bàbá wa yìí. Bẹ́ẹ̀ náà ní irú ọ̀rọ̀ tí yín la fi sọ pé káfíńfẹ́ ṣe kọ́mọ̀sí ọ̀rọ̀. Ẹ̀rí pé ńgbà kan náà wọ́n fẹ́ dá nǹkan lẹ̀ láàrin bàbá wa méjèèjì, olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams. Ṣùgbọ́n inú wa dùn nígbà tá a rí tí olóyè Sunday Igboho tó lọ bá Ìbà Gani Adams, tí wọ́n lọ bá wọn ta.
Ọmọ Yorùbá àtàtà ni.
So inú wa dùn gidi gan. Tá a fẹ́ nìyẹn, tá a fẹ́ nìyẹn. Kí la fẹ́ gbà sí káwọn ọ̀tọ̀ wa máa ṣe yẹ̀yẹ́ wa? Tá a fẹ́ nì àwọn tó ń bẹ nílùú òyìnbó, káwọn náà gbìyànjú tiwa, àwa tá à ń bẹ ńlé, káwa náà gbìyànjú tiwa, ká má mọ sọ́ra wa lọ́wọ́, sọ́ra wa lẹ́sẹ̀. Ẹ wọ́n fẹ́ nìkan lówó, wọ́n fẹ́ nìkan ń gbá, wọ́n fẹ́ nìkan ní àwo. Inú tó bá yá ní ìsìn, wọ́n lè ní Ìbà Gani Adams ti gbowó fún mi, mo ṣe gbé yín wá sórí ètò. Ṣùgbọ́n torí yí pé ọ̀rọ̀ Iskilu Wàkílù, èmi mọ̀ pẹ́yìn lẹ mú mo ẹ́mbáàsì ní kíní wọ́n lọ wo orí péèjì ìtàn Yorùbá torí YouTube, gbogbo bẹ́ẹ̀ ṣe mú là ń gbé, bẹ́ẹ̀ ṣe ń fi fídíò ń ta gbogbo àtẹ wà nínú ọkọ̀, gbogbo ẹ̀ lẹ́lẹ́mí náà ń dà á ta.
Bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ ìgbàgbé.
Ẹnì pé ní olónìí náà mo pè yín pẹ̀lú bó ṣe dí, bọ́wọ́ ṣe dí tó tẹ̀sán gbọ́ ẹni à ẹ gbọ́dọ̀ wà lórí ètò yìí. Mo sì dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi Olúbàdàn, ọba mi dúpẹ́ lọ́wọ́ yín torí wípé ilẹ̀ Yorùbá ọ̀dọ̀wọ́ gbogbo wa. Bàbá wa, èmi tún bẹ̀ yín ni, mo bẹ̀ yín, ẹ jèbù rẹ̀ ṣe rí olórí iná, ẹ ti di àkìtàn, ẹ ti di fertilizer. Eléyìí ọ̀ sọ sí yín, tọ̀wọ́n sọ sí yín. Ok, ẹ wọ àwọn tó jẹ́ gómìnà wa, oríṣiríṣi nǹkan tí ń kọ́ sí wọn lórí Facebook, ṣe gbogbo ẹ̀ gbá ṣàwò. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tẹ̀yìn náà jẹ́ tó bá jẹ́ olórí, torí pé ilẹ̀ Yorùbá di ọwọ́ gbogbo wa ni. Bàbá wa, ẹ̀bẹ̀ tẹ́mi ọbẹ̀ yín nù.
Ẹ bí ẹ ṣe bẹ̀mí yẹn, ẹ bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ bá àwọn agbèsè ilẹ̀ Yorùbá wí. Ṣé mọ̀ pé àsìkò tá a wà yìí, Jesus of our time lásìkò yìí, ibà rẹ̀ Gani Adams ni. Ẹni tó fi gbogbo tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ ti ilẹ̀ Yorùbá ní tìbútòrò. Ẹni tó bá wá dìde tó ń sọ̀kò sílé díngí èyí sílẹ̀ Yorùbá ní báyìí, tí ibà rẹ̀ tó bá sọ yìí pé òun ò fọhùn, àwa gẹ́gẹ́ bí followers wọn tá a mọ gudugudu méje ẹ̀yà mẹ́fà tí ibà rẹ̀ yìí ti kó, ó tiẹ̀ tó dé ipò Ààrẹ Ọ̀nà Kakanfò. Tá a bá wá dákẹ́, bákan méjì lọ́rọ̀ lẹ́ Yorùbá. Ẹlòmíì lè sọ pé à bó ṣe dákẹ́, ó ti mọ̀ pé wọ́n gẹ̀ẹ́jì o, òótọ́ ni wọ́n ń sọ ní òjò fọ́ọ̀hún. Ẹlòmíì lè wò wípé à nígbà tó mọ̀ pọ́rọ̀ ìjọ tó ń yẹ kó ló gbìn kankan. Tó a rí pé ipò àgbà ní ibà rẹ̀ wà, òun ọmọ sọ bí ẹja àfiwọ́lẹ̀ ibi táwọn àlọ́ ẹja gbájúmọ́ bẹ̀tà wá dájẹ́ fọlọ́wọ́ sí wọn. Àwọn wò ó wípé bí ẹ̀gún bá dópin rìn, ó fẹ́ yọ ni. Ìjọ tí èsìsì tẹlẹ́gbò tẹlẹ́gbò fọ̀hún, ìjọ tẹlẹ́gbò tó wà ń jẹ títí làyọ̀ àmọ́ sọ pé èsìsì lọ́mọ ń jẹ yìí.
Olójẹ́ ká dá àwọn olórí burúkú blọ́gà yìí lóhùn.
Bàbá wa, ẹ ṣe sùúrù sẹ́, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́ bàbá wa.
Tógun tógun bá délẹ̀ tán tí wọ́n parí wọnú. Irú dára dára dára.
Bàbá wa, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́.
Ìṣẹ̀dá rẹ̀ yóò dẹ̀ jẹ́ kí gbogbo ń ta wí yóò jẹ́ kó
Bàbá wa, bàbá wa, ẹ jèbùrẹ́, ẹ ṣé, ẹ ṣé bàbá wa, ẹ jèbùrẹ́.
Mo ti gbọ́ ti yín atọ́kùn.
Ẹ ṣé.
Àwọn náà bá àwọn èèyàn wa, á bá àwọn èèyàn wa sọ̀rọ̀.
Àhán tá a fẹ́ nu bàbá Ẹ̀ta àwọn náà ń gbọ́ torí pé ìkan náà ni gbogbo wa.
Ẹ ṣe kìlọ̀kìlọ̀ fáwọn náà.
Ẹ ṣé tó, ẹ ṣé bàbá wa o, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni.
Ẹ mọ̀ mọ̀ wí, ẹ mọ̀ mọ̀ sọ o.
Àṣẹ o.
Ọlọ́run ní gbóhùn lẹ́nu yín, iléeṣẹ́ yóò ní jóná o.
Àṣẹ o.
Ìṣẹ̀dálẹ̀ yóò bó súre fún yín o.
Àṣẹ o.
Ètò ìṣe lẹ́nu kò ní jẹ́ àṣemọ́ o.
Àṣẹ o.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣé pọ̀, ẹ ṣé gan ni. Ẹ rí wípé ojú tó lé Èyí tí mo máa ń sọnù, kò síbi tírú ẹ̀ wá, kò sì sí tírú ẹ̀ kọlù, ṣùgbọ́n ní kéèyàn ó ṣe sùúrù.
Bàbá mi.
Tí n bá torí pọ̀ ọ̀sẹ̀ mi lónìí, mo wá ní ọlọ́rọ́nú, mo wá di ìjà ìjà díjú, ṣé mo mọ ohun tó ṣe fún mi lọ́la? Abẹni tí ń tara rẹ̀ ṣe lóore, abẹni tí ó kàn tí ó wàá kàn mí ní ká ṣe sùúrù. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ má jà rẹ́ nìkan gẹ́gẹ́ bí ọ̀tá wa, ẹ jẹ́ gbogbo owó ríra wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa, torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mò ń wo comment tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń comment. Kájọ kí la fẹ́ bára wa jà sí? Ọ̀dà gbogbo tá à ń wí, gbogbo àwa tá à ń comment, tá à ń ṣe gbogbo ẹ̀, ojúṣe tiwa nílẹ̀ Yorùbá kí ni? Gbogbo ẹ̀ kí ni ọ̀nà àbáyọ nílẹ̀ Yorùbá? Ọjọ́ kan gbogbo wa ni àwa náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí inú Yorùbá ni wá, kí gbogbo ọjọ́ làkàkà bá ṣe bọ́ lóko ẹrú ni.
Owó ẹ̀yìn ló gbòde o.
Kíní kan mo fẹ́ ká mọ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ ń dún mọ́ra wa, àwọn tí wọ́n ń pa owó orí wa, tí wọ́n ń gbà, tí wọ́n ń ná, tí wọ́n ń kó jẹ, ojú tó lé, ẹnìkankan yóò tí ì fún wọn lépè, ẹnìkankan yóò sì tí ì bú wọn láwọn tó ṣe pé àwọn gangan wọ́n ń jẹ àríjẹ ní mọ̀dàrú ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ gbójú kúrò lọ́dọ̀ wọn, ojú tó lé.
Lóògùn fẹ́.
Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀.
Bákan náà mo sì pe gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, mo pe Yèyé Dára, mo pe Yèyé Dára, abiyamọ, aburú ò ní ṣe ọ́ o, aburú ò ní ṣe nǹkan ní rẹ, aburú ò ní ṣe ẹ̀mí rẹ, aburú ò ní ṣe dúkìá rẹ. Mo pè torí inú mi dùn, mo wo ètò Yèyé Dára lánàá, mo sì rí pé wọ́n ṣe ètò náà bó ṣe yẹ kí ọmọlúàbí ó ṣe ètò. Mo pè, aburú ò ní ṣe ẹ̀mí yín o, ẹ̀yin náà ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Bákan náà mo pe àgbà sọ̀rọ̀sọ̀rọ̀, àkàndá ọ̀rọ̀, Awíkókó, sùúrù ń gbogbo nǹkan, torí wípé nínú àwọn tó ń làkàkàkà tí wọ́n sì ń fọn rere òmìnira ilẹ̀ Yorùbá, ọ̀kan ló jẹ́. Tó bá rí bẹ́ẹ̀, ẹni tó fi ṣe pé kí sùúrù ó ṣẹlẹ̀ nù, ẹni tí ó parí ìjà ojú tó lé òun náà tó máa dìkúùkù bí irọ́ o. Awíkókó, Awíkókó, ẹni tí ó parí ìjà dìkúùkù o.
Obìnrin ń gba tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Bákan náà ni mo sì pé ẹ̀gbọ́n mi dáadáa, bàbá mi, ẹ̀gbọ́n mi dáadáa, Alumaruf, ààrẹ Alumaruf Ọ̀rànmíyàn ní Washington DC ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bàbá o, ẹ ṣe sùúrù, torí pé mo rántí nígbà ọ̀rọ̀ tí bàbá wo lóyè Sunday Igboho lọ́jọ́ sí, ẹ pé bàbá wa Sunday Igboho, ẹ sì pé Ìbà Gani Adams gbà náà. Mo rò pé ẹ ṣe wọ ọmọlúàbí. Ọlọ́run ní jẹ́ kí èṣù kó lò wá, Ọlọ́run sì ní jẹ́ ká yóò ṣe sí ọ̀wà kọ̀ wá tán di yín. Bàbá, ẹ ṣe sùúrù o. Bákan náà ni mo sì kí ọ̀rẹ́ mi dáadáa Kóìkì ní United Kingdom. Ọ̀rọ̀ wa gba sùúrù o, torí pé tí Kóìkì tiẹ̀ fi gba sùúrù ni pé ìwọ ni agbẹnusọ olóyè Sunday Ìgbòho. Ìtọ́ bá sì ń wí, àwọn èèyàn máa ní Ìgbòho ló ń wí.
La fi gbọ́dọ̀ ṣe sùúrù. Mo pè yín mẹ́rẹ̀ẹ̀rin, ẹ jẹ́ á ṣe sùúrù fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Kíní kan mo fẹ́ fi dá èèyàn lójú: tó bá di ọ̀la, tẹ́ ẹ bá rí Àlìmọ̀rúfù àti bàbá wa Ìbà Gani Adam, àbí Yèyé Dára ni, àbí Kóìkí ni, àbí Awíkókó ni, sáà para wa ni. Ojú tó lé, ọmọ Yorùbá ni wá, a lè bára wa jà, yóò sì parí, yóò parí, yóò parí, torí pé èyí tí ń bẹ níwájú Yorùbá, ojú tó lé, ẹ bá wẹjú lẹ̀rú ń bà. Wọ́n wọ ìlú Ìgàngàn, wọ́n ṣe ọṣẹ́, wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ, àgbọ̀n kankan dòní. Àwọn wo ló ṣiṣẹ́ yìí? Nàìjíríà ni, aráàlú ni, Fúlàní ni, Yorùbá ni, Ìgbò ni, àgbọ̀n kankan. Ojú tó lé. Wọ́n tún wọ ọgbà ẹ̀wọ̀n. Ẹ wo líìsì àwọn tí wọ́n sá àwọn ọ̀daràn, ẹ wo àwọn tó tún pọ̀ ńbẹ̀, àmọ́ ibi tí ẹ wọlé sí àwọn tó wá jálu ọgbà ẹ̀wọ̀n. Iléeṣẹ́ ọlọ́pàá ń bẹ ní níbo lọ́yọ̀ọ́, agbára wọn ò ká. Iléeṣẹ́ ológun ń bẹ, Operation Burst ń bẹ, agbára wọn ò ká. Ọmọ ológun fẹ̀mí ẹ̀ dì, Àmọ̀tẹ́kùn fẹ̀mí ẹ̀ dì. Ṣùgbọ́n àwọn tó wá kọlù yìí, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ni. Ojú tó lé, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ni. Ojú tó lé, ojú tó lé. Àsìkò tá a wà yìí, àsìkò kẹlẹ́nu ọ̀sọ́ ẹnu kí n mo pè é.
Kẹlẹ́nu sọnù.
Ẹni tí ó bá sì fẹ́ kú kò sì ní í sọ̀rọ̀, kí mo wí.
Ẹni ò fẹ́ kú ò ní sọ̀rọ̀.
Ẹ bá wá fẹ́ kú ìní sọ̀rọ̀, kí mo wí.
Ẹ ń bá fẹ́ kú ní sọ̀rọ̀.
Torí àsìkò kẹlẹ́nu ọ̀sẹ́nu la wà yìí, ẹni tí ó bá fẹ́ kú yóò sẹ́nu báyìí, ṣùgbọ́n bá fẹ́ kú yóò sọ̀rọ̀. Torí gbogbo wa ó rí ẹsẹ̀ nn kan, ẹsẹ̀ kìíní kan síìmù, wọ́n mọ ibi tá à ń rìn sí, wọ́n mọ ibi tá à ń gbé sí, wọ́n mọ ibi tá à ń ṣe. Ni mo fi ń pè fáwọn òṣìṣẹ́ aláàbò tìbílẹ̀ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹgbẹ́ OPC, ilẹ̀ Yorùbá dọwọ́ yín. Àwọn ará bíi múra kọ́mẹ́sì bá jí lọ́jọ́ kan lákàbọ̀gbọ́ kàkàkàkàkà tí wọ́n ti máa gbàlú lọ, tí wọ́n ti máa gbàlú lọ. Àbí?
Ẹ wò orí ẹ bá wò kedere bí mo gbé lọ́kàn ọkàn ni mo gbé. Kó ló kọ́ wòra.
Mo wá ń pe gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bára wa ṣọ̀kan o, ẹ jẹ́ á bára wa ṣọ̀kan o. Nǹkan ń ṣẹlẹ̀ níjù o, nǹkan ń ṣẹlẹ̀ níjù, ẹni bá kàn lọ́mọ o. Ẹ wòye èèyàn ilẹ̀ gbọ́n, èèyàn 60, 60 tó kú ní Ìgàngàn. Ìjọ ọdún 10 lónìí, ìjẹ́ wọ́n lè bọ̀ ọ́ pò ní ìlú náà bí? Ọ̀pọ̀lọpọ̀ la rí ọmọ kékeré tó sọ bí wọ́n ṣe gbébọn fún bàbá òun tí ẹ pa bàbá òun àtàbúrò òun kò tó sá, tọmọ sì rìn káàkiri nínú igbó kí wọ́n tó rí i. Ìkan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kìí ṣe àsìkò yìí la gbọ́dọ̀ bára wa jà o. Èyí tẹ́ bá ń bẹ lọ́nà jíjìn, tẹ́ ẹ̀ sí níbi tí nǹkan ti ń ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ ń sùn, tẹ́ ẹ̀ ń jí, ẹ̀já máa rántí àwọn tí ń ṣẹlẹ̀ sí. Mo sì dúpẹ́ torí pé gbà náà gbogbo àwọn tó wà nílùú òkèèrè àtàwọn tó wà káàkiri ni wọ́n kó oúnjẹ náà, kó àwọn nǹkan ìtura lọ fún wọn ní Ìgàngàn. Ojú tó lé, ìjẹ́jọba àpapọ̀ kó kankan lọ Gàngàn bí? Ìjẹ́jọba àpapọ̀ tó àfikọ́ bí? Ìjẹ́ ìjọba àpapọ̀ gbẹ́tò kan dìde kẹ́ ẹ bá lè mọ̀ yìí pé ẹ̀tọ́ kíláàsì ni Yorùbá jẹ́ nílẹ̀ Nàìjíríà tá a wà yìí, tọ́ kíláàsì la jẹ́. Ṣébi tá a ti mọ bára wa jà ní, tá a ní ronú ara wa, wọ́n ń bú Gani Adam, wọ́n ń bú kinní kan, ṣe láwa máa fúnra wa lépè. Ẹ̀yin ìyá mi kan náà tún jáde, ẹlẹ́yin làjẹ́, ẹ̀yin ẹ̀ ṣàjẹjáde, àjẹkọ́lẹ̀ ìyá àjẹkọ́lẹ̀ yìí ń jàre, ẹ̀ẹ́dẹ́nìkan máa dájẹ́ mọ́ nígbà tí bẹ́ẹ̀ yóò tiẹ̀ wá fi gbogbo nǹkan parọ́, ààrẹ òpè tẹ̀lé ẹ̀ máa fi parọ́ fún ẹnìkan máa dájẹ́ mọ́, ẹnìkan rí àjẹ́. Àjẹ́ kan ò lè jáde kó jáde gbangba kó sọ pé òun làjẹ́ kó gbáyé ńjọ́ náà. Ojú tó lé, kí mo wí? Àjẹ́ kan ò lè jáde. Bí ìgbà kan tí wọ́n gbé kinní kan ní Òṣòdì, wọ́n lẹ́yìn àjẹ́ kan ọkàn baálẹ̀ ní lọ́ba dé èèyàn. Mo ní èrí rèé o, ẹyẹ àjẹ́ ó di èèyàn. Tí àwọn ìyá mi bá jáde, tẹ́ bá fẹ́ lọ sọ́nà jíjìn, ẹ̀yin òwìwí ẹni wọn ó dì, ilẹ̀ mi wọ́n bọ̀ sí lára ni o, òkùtù wọn wà ńlẹ̀. Ṣùgbọ́n pé tòsí ni olóńgbò ni wọ́n ń lò jìnnà, ibi tí iṣẹ́ ìwádìí ti lọ jìnnà. Ilẹ̀ nìkan wà ní ẹyẹ kan jábọ́. Ìjọ tí wọ́n lọ mú tàn wá, ẹ lọ mú ìtàn wá nílẹ̀ Yorùbá pé ibi tó sọ pé ẹyẹ àjẹ́ bá jábọ́ bá dé èèyàn kò sí, irọ́ ni. Bí wọ́n bá ṣe fídíò rẹ̀ gbà náà, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní parọ́ ẹni ẹlẹ́ni.
Wọn ò já mọ́ tó mu, wọn ò béèrè rán rẹ̀. Àwọn òṣìṣẹ́ aláàbò ń bẹ, àwọn ọlọ́pàá ń bẹ. Nǹkan wá jáde, ẹ̀yin làjẹ́, ẹ̀yin ṣàjẹ́. Ẹ lè wà nínú ẹgbẹ́, ẹ lè wà nínú ẹgbẹ́, ẹ̀yin ṣàjẹ́. Tẹ́ ẹ bá jẹ́ àjẹ́, tẹ́ ẹ bá jábí amọ, ẹ wà níbi kí nǹkan dà ní, ẹ ní wà níbi kí nǹkan bàjẹ́. Kí mo wí?
Wọn ò ní wà níbi kí nǹkan
Ní tẹ́ ẹ bá jábí amọ lóòótọ́, ẹ wà níbi kí nǹkan dà ní, ẹ ní wà níbi kí nǹkan bàjẹ́. Torí pé ilẹ̀ Yorùbá, ẹjẹ́ àjọ ronú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kájọ fi ìmọ̀ ṣọ̀kan. Bó nílẹ̀ Yorùbá ò ṣe ní dàrú, ó ní ìṣèpá máa fúnra wa lépè ká máa ṣe. Lóòótọ́ yóò dùn àwọn kan. Mo sì sọ ní wọ́n pé mo sọ ní ètò bí ọ̀sẹ̀ 2 náà, mo ní agbọ̀rọ̀ dùn lọ̀rọ̀ ń dùn. Torí àwa tá à ti ń sọ̀kò láti ẹjọ́ ẹ̀ náà, ká rántí pé ń tà ń bá wí ọ́ láwọn ọmọlẹ́yìn rẹpẹtẹ. Ọkọ ẹnìkan ni, bàbá ẹnìkan ni, olóyè ìlú ni, olóyè ilẹ̀ Yorùbá ni, ní ká fi ṣọ́ra gbogbo ọ̀tún àti òsì. Mo dìrẹ́ bẹ́ẹ̀ ẹ jèbùrẹ́, torí pé ìlọsíwájú ilẹ̀ Yorùbá ọ̀dọ̀wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀nà tó ń kálukú bá mọ̀ tó lè fi sapá rẹ̀ fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni ẹjẹ́ àṣà. Ẹ̀mẹ́jà síbi àwọn tí ó balẹ̀ Yorùbá jẹ́. Ojú tó lé, Ojú tó lé.
Ológun ọ̀fẹ́. Bàbá mi.
Yàmọ̀ tàtàrí ilẹ̀ ń súbà kú wídọ̀la, ẹni tí ó gbọ́ gbọ́, bá a sì wídọ̀la, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́. Torí wípé ó mú mi rántí ọ̀rọ̀ fíìmù kan ni. Bàbá Láti òní landlord, ọ̀gá Bello òun láyálégbé. Ìyàwó ọ̀gá Bello wá ń bú ọ̀gá Bello pé wèrè wèrè. Ọ̀gá Bello wá ṣe èmi èmi. Bàbá Láti sì ń bẹ lórí òkè, òun run orí, irun orí, kò sọ̀rọ̀. Nígbà òdìjọ́ kejì, ó múwèé ọgbọ́n ọ̀gá Bello. Ọ̀gá Bello, kí mo ṣe? Ṣèbí ìyàwó rẹ ní wèrè ni ọ́, owó ẹsẹ̀ wèrè àwòrán èmi èmi ló ń wí ọ̀sán lálẹ́ pé ẹsẹ̀ wèrè. Ìní pé ńgbà míì náà tí wọ́n bá parọ́ tí èsè tèèyàn mọ́yàn, àbí tí wọ́n bá fi tí èsè tèèyàn mọ́yàn lára, téèyàn bá jáde sọ̀rọ̀, gbogbo ayé náà gbé ṣe ẹni kò kú sọ̀rọ̀ nígbà wọ́n mọ̀ pé tí wọ́n ń sọ òdodo ni. Àmọ́ ká ṣe sùúrù fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Bí ìwọ bá gba ọ̀tún, bẹ́ẹ̀mẹ́ bá gba òsì, àníkásá àti tún lè bàbá wa ṣe tó. Àfi bímọ lọ, àfi bímọ lọ o, àfi bímọ lọ, àfi bímọ lọ, ayé ò máa ní torí mi bàjẹ́ o, àfi bímọ lọ, kò máa ní torí mi bàjẹ́ o, àfi bímọ lọ.
Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o, iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú